Rẹ, wá jẹ́rìí ara rẹ, gbèjà àwọn ọmọ rẹ, gbèjà àwọn ọmọ rẹ. Olúwa, gbèjà àwọn ọmọ rẹ. Olúwa, ṣèyanu, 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 ṣèyanu. Olúwa, fi wá lọ́kàn balẹ̀. Olúwa o, ìfọkànbalẹ̀ látọ̀ wá o. Wá fi wá lọ́kàn balẹ̀, wá fi wá lọ́kàn balẹ̀. Olúwa, wá jẹ́rìí ara rẹ, wá jẹ́rìí ara rẹ, wá jẹ́rìí ara rẹ, wá jẹ́rìí ara rẹ. Olúwa, ṣèyanu, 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 ṣèyanu. À ń gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí. Wá ṣèyanu fún wa, wá ṣèyanu fún wa, wá ṣèyanu fún wa. Jẹ́rìí ara rẹ, gba gbogbo ògo, gba gbogbo ògo, gba gbogbo ògo nínú ayé wa. O gba gbogbo ògo, gba gbogbo ẹ̀yẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. À ń gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí fún àgùntàn tó ní ìjọ yìí. Olúwa, ọmọ rẹ̀ ní í ṣe, ẹ̀mí mímọ́ wá gbé wọ̀ lákọ̀tún. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá mi àti Ọlọ́run mi, ọba tó ní ipá àti agbára, ọba tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, elétí gbáròyé, bàbá mi àti Ọlọ́run mi, à ń gbàdúrà fi ọmọ rẹ lé yín lọ́wọ́. Olúwa, iṣẹ́ yìí kò lè dá ṣe. Olúwa, bàbá mi àti Ọlọ́run mi, wá gbàkóso ayé rẹ. Bàbá mi àti Ọlọ́run mi, ẹ̀mí mímọ́ á wá dá lọ́lá, ẹ̀mí mímọ́ á gbé níjà lórúkọ Jésù. Gbogbo tí ó ń jẹ́dùn ọkàn ẹ̀, Olúwa, wá bá pàdé lórúkọ Jésù. Bàbá mi, wá bá ọmọ rẹ pàdé, wá bá ọmọ rẹ pàdé, wá bá ọmọ rẹ pàdé. Ẹ̀yin lẹ sọ nínú ìwé mímọ́, ẹni ẹ ìjọ yín, ẹ̀yin lẹ ní ìjọ yìí, ẹ̀yin lẹ ní. Olúwa, wá bá ọmọ rẹ pàdé lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ kó gbé wọ̀ lákọ̀tún, kó gbé ọmọ rẹ wọ̀ lákọ̀tún. Bàbá mi, ẹ̀ láti òkè wá, nígbà tí ẹ gbé àwọn àpọ́sù tí ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sínú ayé wọn, oríṣiríṣi iṣẹ́ àyanu, iṣẹ́ àmì òun ló ṣẹlẹ̀ nínú àwọn ayé àpọ́sù. Bàbá mi àti Ọlọ́run mi, ẹ̀mí máa gbé ọmọ rẹ wọ̀, ẹ̀mí wá gbé ọmọ rẹ wọ̀. Olúwa, bàbá mi àti Ọlọ́run mi, má jẹ́ kí ọmọ rẹ gbèrè ìtìjú o. Ó bàbá mi àti Ọlọ́run mi, má jẹ́ kí ọmọ rẹ gbèrè ìtìjú. Bàbá mi àti Ọlọ́run mi, gbàkóso, gbàkóso, gbàkóso. Bàbá mi àti Ọlọ́run mi, lórúkọ Jésù, a fi ọmọ rẹ, a fi lé yín lọ́wọ́. Olúwa, bàbá mi àti Ọlọ́run mi, gbàkóso ayé ọmọ rẹ, gbàkóso ayé ọmọ rẹ. Olúwa, àti ìdílé ẹ̀ àti àwọn ọmọ ẹ̀. Olúwa, àárí àgùntàn, àárí pásọ̀ mú, ẹ jẹ́ ká mú ìyàwó. Olúwa, má jẹ́ kó jẹ́ ìpín wọn. Àárí ìyàwó mú, ẹ jẹ́ ká wọ́n má wọn ọmọ. Olúwa, má jẹ́ kó ṣe kó jẹ́ wọn. Olúwa, Olúwa, ṣèyanu, ṣèyanu. Olúwa, ẹ̀mí Ọlọ́run láti òkè wá, Olúwa, wá fi gbé ọmọ rẹ wọ̀, wá fi gbé ọmọ rẹ wọ̀ lákọ̀tún, kó máa tú ìdè, kó máa já ìdè, kó máa tú ìdè, kó máa tú sílẹ̀ lórúkọ Jésù. Kí ẹ̀rí máa ṣẹlẹ̀ nínú ìjọ yìí. Olúwa, ẹ̀rí pé a lóyún, ẹ̀rí pé a bímọ, ó ẹ̀rí pé a ṣeun rere, ẹ̀rí pé ìtúsílẹ̀ nínú ìdè àìsàn, lórúkọ Jésù, kó máa ṣẹlẹ̀ nínú ìjọ yìí. Bàbá mi àti Ọlọ́run mi, àwọn tó ń wojú rẹ fún ọkọ, fún aya, ní orúkọ Jésù, ńgbà tí ọmọ rẹ tó bá lanu, bàbá mi àti Ọlọ́run mi, bàbá mi àti Ọlọ́run mi, iṣẹ́ ìyanu, iṣẹ́ àmì kó máa ṣẹlẹ̀, ló máa ṣẹlẹ̀, kó máa ṣẹlẹ̀, kó máa ṣẹlẹ̀. Bàbá mi àti Ọlọ́run mi, iṣẹ́ àmì, iṣẹ́ àyanu kó máa ṣẹlẹ̀. Olúwa, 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 má jẹ́ kó pẹ̀gàn ọmọ rẹ, má jẹ́ kí àwọn aláìmọ̀kan, má jẹ́ kó pẹ̀gàn ọmọ rẹ. Ó bàbá mi àti Ọlọ́run mi, ó dúró tì ọ́. Olúwa, má jẹ́ kó ọmọ rẹ gbèrè tìjú. Bàbá mi, ó bàbá mi àti Ọlọ́run mi, lẹ́ẹ̀kan sí, bàbá mi àti Ọlọ́run mi, bí a ṣe péjọ láàárọ̀ yìí, ẹ̀dùn wọ ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Olúwa, Olúwa, wá ṣàánú fún wa lórúkọ Jésù. Wá ṣàánú fún wa. Ire tó yẹ, ire tó yẹ àwọn ọmọ ẹ̀, ire tó yẹ gbọ́ ìdílé ẹ̀, Olúwa, wá gbélé wọn lọ́wọ́, wá gbélé wọn lọ́wọ́. N tó jẹ́ ẹ̀tọ́ rẹ ọmọ rẹ, n tó jẹ́ ẹ̀tọ́ wọn, Olúwa, wá fi fún wọn, wá fi fún wọn, wá fi fún wọn. Olúwa, bàbá mi àti Ọlọ́run, ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà, jẹ́ kó ọmọ rẹ máa bá ẹ pàdé o. Bàbá mi, jẹ́ kó máa tú, jẹ́ kó máa dè, jẹ́ kó máa tú.
Gbẹ́ mọ́ dè lórúkọ Jésù. Máa ọmọ rẹ jẹ́ kó máa tú, jẹ́ kó máa dè. Ó bàbá mi àti Ọlọ́run mi, ó bàbá mi, àgbàdúrà. Ó Olúwa, ó ẹ̀yin ní ìmọ́lẹ̀, ẹ tan ìmọ́lẹ̀ sínú ayé ọmọ rẹ, ẹ tan ìmọ́lẹ̀. Ó Olúwa, ẹ tan ìmọ́lẹ̀ sínú ayé ọmọ rẹ, sínú ayé ìjọ yìí, sínú ayé àwọn ọmọ ìjọ lórúkọ Jésù, nítorí pé ẹ̀yin ní ìmọ́lẹ̀, òtítọ́ àti ìyè. Ẹni kò sí ẹnikẹ́ni tí ó wá sọ́dọ̀ yín tí ojú kí ó tì í. Ojú ò ní ti ọmọ rẹ, ojú ò ní ti ọmọ ìjọ, ojú ò ní ti àwọn ọmọ ìjọ lórúkọ Jésù. Àwọn ọmọ ìjọ wọn ò mọ rí ná, wọn ò mọ rí lò, wọn ò mọ rí ná, wọn ò mọ rí lò. Wọn ò ní rí àwọn owó, wọn ò ní rí àwọn ọmọ, wọn ò ní rí àwọn àlàáfíà. Olúwa, wọn ò ní rí àwọn ohun rere. Olúwa o, àní ní àárọ̀ yìí, Olúwa, bàbá mi àti Ọlọ́run mi, ẹ̀yin tí ẹ wá ọ̀nà níbi tí ò sí, ó ẹ wá wá ọ̀nà fún àwọn ọmọ rẹ, ẹ wá wá ọ̀nà, ọ̀nà ìyè, ọ̀nà àlàáfíà, ọ̀nà ìbùkún. Ó bàbá mi, ọ̀nà ìyè, ọ̀nà àlàáfíà, ọ̀nà ìbùkún, ọ̀nà ìgbéga. Olúwa, ẹ wá ọ̀nà, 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 ẹ wá wá fún wa Olúwa, ẹ wá wá fún wa Olúwa. Àánú là ń tọrọ, àánú lẹ́lẹ́ṣẹ̀ ń jẹ lórúkọ Jésù. Ẹ ṣàánú fún wa, ẹ ṣàánú fún wa. Ẹ má jẹ́ á lọ lásán, ẹ má jẹ́ á lọ lásán, ẹ má jẹ́ kádùúrà wa dàbí gbígbó ajá. Ẹ wá gbàdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Hallelujah. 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 Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa. Ọlọ́run tó ti gbọ́ àdúrà àti gbàdúrà. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa, àtàánú tó fún wa ńlá. Ọba tó jí Ọlọ́run fún wa, ọba tí ò fi wá sílẹ̀ rí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ pé Jésù ò mà ṣeun o. Olúwa mà ṣeun lórí ayé mi gbogbo. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ, mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tí ò fi wá sílẹ̀ pé Jésù ò mà ṣeun ní gbogbo ọ̀nà, ó jẹ́ Ọlọ́run fún mi. Jésù ò mà ṣeun, bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó jẹ́ agbára fún ọ, ọba tó jẹ́ ìrànlọ́wọ́ fún ọ, ọba tó jẹ́ ibi ìsádi, ibi ìsádi wa, ibi ààbò wa, ibi agbára wa, ibi ìrànlọ́wọ́ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ò mà ṣeun lórí ayé mi sẹ́ẹ̀. Jésù ò mà ṣeun ní gbogbo ọ̀nà, mo gbé ọ̀gá lónìí. Mo yàn ọ́ fún iṣẹ́ rẹ, mo yàn ọ́ fún àánú rẹ tó pọ̀ bí iyanrìn. Olúwa mà ṣeun o, Olúwa mà ṣeun o. Gbogbo èèyàn jẹ́ ká yin Jésù yìí fún iṣẹ́ ìyanu rẹ̀, fún iṣẹ́ ìyanu rẹ̀, fún iṣẹ́ agbára rẹ̀, fún iṣẹ́ ògo rẹ̀, fún iṣẹ́ ẹwà rẹ̀ pé Jésù ó ṣeun lórí ayé mi, ó ṣe lórí ọ̀nà mi, ó mà ṣe. Jésù ó ṣeun ní gbogbo ọ̀nà, ó ṣeun ní gbogbo ọ̀nà. Ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tí ò fi wá sílẹ̀, ọba tí ò fi ọ́ sílẹ̀ rí. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ó ṣe o. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ó mà ṣe. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ó mà ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa mà ṣeun, Olúwa mà ṣeun. Jésù ó ṣeun, Jésù ó ṣeun, Jésù ó ṣeun. Ọlọ́run ìyanu ó mà ṣeun. Jésù ó mà ṣeun, Jésù ó mà ṣeun, Jésù ó mà ṣeun. Olùgbàlà ó ṣe. Jésù ó ṣeun. Ọba tó pọ̀ nípa àti agbára, ó ṣe. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó mà ṣe o, Ọlọ́run ayọ̀. Ó mà ṣe o, bàbá Ọlọ́run ayọ̀. Ó fọ̀nàdúrà mi, ó dá mi lọ́lá. Bàbá mi ó mà ṣe o, ó Ọlọ́run ayọ̀. Ó mà ṣe o, ó Ọlọ́run ayọ̀. Ọba ńlá ó fànàdúrà mi, ó dá mi lọ́lá. Bàbá ó máa ṣe o, Ọlọ́run ayọ̀. Kábíyèsí ó máa ṣe o, Ọlọ́run ayọ̀.
Àdúrà hàn mí, ó dá mi. Bàbá ó mà ṣe ó mà ṣe ó, ó ṣe Ọlọ́run ayọ̀ alágbára, ó mà ṣe ó, Ọlọ́run ayọ̀, ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ. Bàbá ó mà ṣe ṣẹ́ ó mà ṣe ó, Ọlọ́run ayọ̀, bàbá mímọ́ ó mà ṣe ó, Ọlọ́run ayọ̀, ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá. Ìwọ ló tó ó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run mi, bàbá ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó ayérayé, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run mi. Jésù ló tó ó bẹ́ẹ̀, Jésù ló tó alágbára, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run mi, bàbá ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó bàbá, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run. Òní Jésù ló tó bẹ́ẹ̀, Jésù ló tó bàbá, Jésù ló tó láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run, bàbá mi o, ìwọ ló tó
bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run mi.
Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run, bàbá ló tó, ìwọ ló tó ayérayé, ìwọ ló tó láti
gba ògo, ìwọ ló tó Ọlọ́run mi.
Òní Jésù ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run mi ṣẹ́.
Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run mi.
Ìwọ ló tó láti gba ògo,
Ìwọ ló tó Ọlọ́run mi.
Bàbá mi o, ìwọ ló tó
láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run mi. Ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run mi.
Jésù ló tó, ìwọ ló tó
láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run mi.
Ìwọ ló tó, ìwọ ló tó
láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run mi.
Ìwọ ló tó,
ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run mi.
Ìwọ ló tó,
ìwọ ló tó láti gba ògo,
ìwọ ló tó Ọlọ́run mi. Ọlọ́run yóò dá ohun gbogbo padà fún ọ.
Ohun tí Ọlọ́run yóò ṣe lónìí, yóò dá ohun gbogbo padà sípò. Hallelujah. Mo sọ ohun tí Ọlọ́run sọ pé òun ó ṣe lónìí, ó ní pé òun ó dá ohun gbogbo padà sí ipò. Ó pe orúkọ Jésù. Ọlọ́run, mo ti dé o. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, jẹ́ kí n rí àánú gbà sẹ́. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Àánú rẹ jó kan ayé mi lónìí. Àánú rẹ jó kó tọ̀ ayé mi wá. Olúwa, ṣàánú fún mi, jẹ́ n rí àánú gbà. Àánú lòun fẹ́ sẹ́ níwájú Ọlọ́run. Àánú sẹ́, Olúwa jẹ́, Olúwa fi àánú bí ayé mi wò. Olúwa fi àánú bí ọ̀nà mi wò sẹ́. Má jẹ́ n wá lásán, má jẹ́ n wá lásán, má jẹ́ n wá lásán, má jẹ́ n wí lásán. Má jẹ́ n tọ̀ wá lásán. Ọ̀rọ̀ ayé mi ń fẹ́ ìbẹ̀wò ńlá. Ọ̀rọ̀ ayé mi ń fẹ́ àtúnṣe ńlá. Ọ̀rọ̀ ayé mi ń fẹ́ ohun ọ̀tún ńlá. Ń fẹ́ kó porúkọ Jésù yẹn sẹ́. Ọlọ́run, mo tọ̀ wá, ọ̀rọ̀ ayé mi ń fẹ́ àtúnṣe. Ọlọ́run, mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ nínú agbára. Mo fẹ́ rí ọ nínú ògo, mo fẹ́ rí ọ nínú ẹwà rẹ. Mo fẹ́ rí ọ nínú ìyanu rẹ ṣẹ́. Olúwa, bá mi pàdé. Gbogbo ẹ̀dùn ọkàn mi tí mo gbé wá, Olúwa, tán lónìí. Gbogbo ẹ̀dùn ọkàn mi tí mo mú tọ̀ wá, lórúkọ Jésù, Olúwa yanjú rẹ̀. Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó bá ọ pàdé. Ọlọ́run, gbàdúrà sẹ́, Olúwa bá mi pàdé. Ohun tó ṣòro fún èèyàn kò ṣòro ṣe fún Ọlọ́run. Ìdí tí mo fi wá rèé o. Ohun tó ṣòro ṣe fún mi kò ṣòro ṣe fún ìwọ Ọlọ́run. Yóò ṣe é ṣe fún mi, Ọlọ́run alààyè. Ìdí tí mo fi wá nìyẹn. Gbọ́ Ọlọ́run, gbàdúrà. Olúwa, jẹ́ kí ire ayé mi kó tẹ̀ mí lọ́wọ́. Olúwa, bá wa pàdé nínú àánú rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ó yá, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Má jẹ́ n wá lásán ó, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ n wá lásán ó, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ó yá, pàdé mi lọ́nà ìyanu,
Olúwa.
Ó pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Bàbá, má jẹ́ n wá lásán ó, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ n wá lásán ó, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ayérayé, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ọ̀nà ìyanu ṣe, pàdé mi lọ́nà ìyanu, Olúwa o. Bàbá, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Má jẹ́ n wá lásán ó, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ n wá lásán ó, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Bàbá, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ìyanu ńlá. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ó yá, pàdé mi lọ́nà ìyanu, Olúwa o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ó má jẹ́ wá lásán ó, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ wá lásán ó, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ó yá, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ó yá, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ó yá, wí bẹ́ẹ̀, pàdé mi lọ́nà ìyanu. Ó yá, ó yá, ó yá, pàdé mi lọ́nà ìyanu, Olú. Àdúrà ló ń gbàṣẹ. Pàdé mi lọ́nà ìyanu, Olú. Ó yá, fẹnu ara rẹ wí, pàdé mi lọ́nà ìyanu. Ó yá, ó yá, pàdé mi lọ́nà ìyanu. Mo ní wí bẹ́ẹ̀ sẹ́, pàdé mi lọ́nà ìyanu, Olú. Mo ní kó sọ bẹ́ẹ̀, pàdé mi lọ́nà ìyanu.
Bẹ̀rẹ̀ sí wí. Óyá, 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 pàdé mi lọ́nà ìyanu Olúwa. Óyá, óyá, pàdé mi lọ́nà ìyanu Olúwa. Óyá, óyá o, pàdé mi lọ́nà ìyanu. Óyá, sọ bẹ́ẹ̀, pàdé mi lọ́nà ìyanu. Ṣí ọkàn rẹ payá. Óyá, pàdé mi lọ́nà
ìyanu Olúwa.
Óyá, óyá o, pàdé mi lọ́nà ìyanu. Mi gbọ́, pàdé mi lọ́nà ìyanu Olúwa. Ọlọ́run dìde, pàdé mi lọ́nà ìyanu. Ọlọ́run dìde sá.
Pàdé mi lọ́nà ìyanu Olúwa.
Óyá, óyá bàbá, pàdé mi lọ́nà ìyanu. Ọmọ Ọlọ́run gbàdúrà. Óyá, pàdé mi lọ́nà ìyanu. Óyá, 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 pàdé mi lọ́nà ìyanu. Mi gbọ́ sẹ́, pàdé mi lọ́nà. Mo ní kó ṣí ọkàn rẹ payá. Óyá, pàdé mi lọ́nà ìyanu Olúwa. Óyá, pàdé mi lọ́nà ìyanu. Àkókò pàdé, pàdé mi lọ́nà ìyanu. Ọ̀nà ìyanu sẹ́, lórí ọmọ, lẹ́nu iṣẹ́, lórí ilé, pàdé. Ó yá, sọ bẹ́ẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá o. Ayi màkàlì wà sáyidì bò. Ó yá, ó yá, ó yá, pàdé mi lọ́nà ìyanu. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Pàdé mi lọ́nà ìyanu Olúwa.
Ó yá, ó yá, ó yá.
Pàdé mi lọ́nà ìyanu Olúwa.
Ó yá, ó yá, ó yá sẹ́.
Lọ́nà ìyanu Olúwa.
Ó yá, ó yá, pàdé mi lọ́nà ìyanu.
Olúwa.
Ó yá, ó yá, pàdé mi lọ́nà ìyanu. Mi gbọ́, pàdé mi lọ́nà ìyanu Olúwa. Ó yá, pàdé mi lọ́nà ìyanu Olúwa. Ó rí tiẹ̀ ṣe níwájú Ọlọ́run lónìí o. Torí bá ṣe ń kọrin yẹn, mo rí pé wọ́n ṣí tap yẹn. Hallelujah, hallelujah. Ẹ mo rí bá ṣe ń kọrin, wọ́n ṣí tap yẹn, tap tó ń ṣe omi yẹn, tap omi. Mo rí pé wọ́n ṣílẹ̀. Hallelujah. Ẹ ẹ̀pọ̀ Ọlọ́run fẹ́ fọ́n tiẹ̀ nìyẹn. Ó porúkọ Jésù, Olúwa jẹ́ kí rí tèmi ṣe. Tí tèmi má jò ó ṣòro fún mi. Kò ṣòro fún Ọlọ́run o. Kò ṣòro, Ọlọ́run sọ pé kò sóhun tó ṣòro fún un. Ọlọ́run má jẹ́ kí tèmi ṣòro ó ṣe fún èmi sẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń fẹ́, ọ̀pọ̀lọpọ̀ tí rí tiẹ̀ ṣe, ọ̀pọ̀lọpọ̀ tí rí gbà. Ṣé ọmọ lòún gbàdúrà fún tàbí ọkọ ni? Ọ̀pọ̀lọpọ̀ ẹnìkan ṣe ìgbéyàwó lónìí, àì kàpálì ṣáìdà. Ẹnìkan bímọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ tèmi ṣòro ó ṣe fún mi. Ní orúkọ Jésù, má jẹ́ tèmi ṣòro fún ayé mi. Ọmọ Ọlọ́run porúkọ Jésù, tèmi ò gbúdọ̀ ṣòro ṣe. Màlíà dàbà kálíà bó sátàlíà. Ọmọ Ọlọ́run gbàdúrà kó ṣí ọkàn rẹ pa ẹbí tó wà yà. Tèmi má jẹ́ ó ṣòro ṣe fún mi. Ní orúkọ Jésù, màlíà dàkà padà. Adéyanjú yanjú ọ̀rọ̀ mi o. Adéyanjú òde ọ̀run yanjú ọ̀rọ̀ mi sá. Adéyanjú òde ọ̀run yanjú tèmi lónìí. Adéyanjú òde ọ̀run jẹ́ rí tèmi gbà. Bú àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọwọ́ rẹ̀ dà. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Ó ní tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Ó agbára bí àrá ń bẹ lọ́dọ̀ rẹ bàbá mi o. Mi gbọ́. Ó yá, tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá ṣe. Ìdí tó fi wá nìyẹn. Ó yá, tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá mi o. Ó yá o. Oníyá, tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Ó agbára bí àrá ń bẹ lọ́dọ̀ rẹ bàbá mi o. Ó yá, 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 tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Ó yá, Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi ṣá, tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Ọmọ Ọlọ́run gbàdúrà. Ó yá, tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Ó yá, tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá mi o. Ọmọ Ọlọ́run gbàdúrà. Ó yá, ó yá, ó yá, tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá.
Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá.
Ó ní tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá.
Tèmi ò ní ṣòro ṣe
Ní tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá sá. Àdúrà kọ́lọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ. Ó tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá.
Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá.
Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá.
Ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá.
Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá.
Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá.
Olúwa, mo dé, tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá.
Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá.
Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ó yá, tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá.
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 Orí èmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá.
Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá.
Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Ó porúkọ Jésù, Olúwa yanjú ọ̀rọ̀ mi, jóṣó ṣe fún mi. Ah, kí ló ń fẹ́ níwájú Ọlọ́run tí Ọlọ́run ò lè ṣe? Kí ló ń lé tí Ọlọ́run ò lè mú lé ọ lọ́wọ́? Kí ló ń lé tí ò lè lé bá tí Ọlọ́run ò lè mú ọ fún ọ? Ó porúkọ Jésù. Ọlọ́run, gẹ́gẹ́ bí o ṣe pera rẹ nú ayé mi, jẹ́wọ́ agbára rẹ bàbá. Má jẹ́ tèmi ṣòro ṣe fún mi. Má jẹ́ tèmi ṣòro ṣe fún mi. Gbogbo agbára tó fẹ́ dójú ti ayé mi o, gbogbo agbára tó fẹ́ fi ayé mi ṣe yẹ̀yẹ́, agbára náà kó ṣègbè. Ọmọ náà gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Mayaka pali abo sataria lè prekete lè gabo ní orúkọ Jésù. Ọmọ náà gbàdúrà, gbàdúrà, gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Mayaka pradagabo ní orúkọ Jésù. Mo ní orúkọ Jésù, Olúwa, má jẹ́ tèmi ṣòro ṣe fún mi. Ọmọ náà ò bá gbàdúrà yẹn ní orúkọ Jésù, má jẹ́ tèmi ṣòro ṣe. Olúwa yanjú ọ̀rọ̀ mi o. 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 Ní orúkọ Jésù, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù, gbogbo agbára tó sọ̀rọ̀ sí ilẹ̀ pé lórí ilẹ̀ mi ní ṣe rere, gbogbo ènìyàn tó sọ̀rọ̀ sí ilẹ̀ pé lórí ilẹ̀ mi ní ṣe rere, ohun náà àti agbára náà kó bàjẹ́ lórí ilẹ̀ máa ṣe ẹsẹ̀ líka ìdìbà ó ṣàtàyà ní orúkọ Jésù. Ní orí ilẹ̀ màtàlíà ó ṣàtà, gbogbo agbára tó fi ilẹ̀ gégùn fún ayé mi sẹ́ pé lórí ilẹ̀ sẹ́ nítàlíà ó ṣàtàyà. Oyè ọmọ náà gbàdúrà kó bọ́ lọ́wọ́ ìtì, kó bọ́ lọ́wọ́ ogun yẹn, pé lórí ilẹ̀ kó gbóore ṣe ní orúkọ Jésù. Àní lórí ilẹ̀ sẹ́, máa ṣe rere, máa ṣe rere, máa ṣe rere. Ọmọ mi ò ṣe rere, aya mi ò ṣe rere, ilé mi ò ṣe rere, ìran mi ò ṣe rere. Orúkọ Jésù, pé lórí ilẹ̀ sẹ́, ó di dandan ni, ó di dandan kí ìran mi kó ṣe rere. Ọmọ náà gbàdúrà pé lórí ilẹ̀ sẹ́, wọ́n ń gbọ́ rere ṣe. Orúkọ Jésù, àní lórí ilẹ̀ wọ́n ń gbọ́ rere ṣe ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àníṣe bóyá kò yí ọ níṣẹ́, Ọlọ́run bá ilẹ̀ wí fún èèyàn, ilẹ̀ Ọlọ́run sọ gbogbo agbára tó wà tó lò fún ayé ẹsẹ̀ gbà ní lórí ilẹ̀ ẹsẹ̀ kò mọ̀ ṣe rere. Gbogbo ohun náà lórúkọ Jésù sẹ́, gbogbo ohun náà kó bàjẹ́. Mo fẹsẹ̀ tẹ orí ilẹ̀, Ọlọ́run ló dá mi, Ọlọ́run ló dá mi sórí ilẹ̀ sẹ́, lórí ilẹ̀ ń gbòòrè ṣe ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ là fún mi lórí ilẹ̀ ń gbòòrè ṣe. Ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù pé lórí ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbòòrè ṣe. Pé orúkọ Jésù yẹ, ọmọ Ọlọ́run gbàdúrà pé lórí ilẹ̀, Olúwa jẹ́ ń gbòòrè ṣe, Olúwa jẹ́ ń gbòòrè ṣe. Pé orúkọ Jésù, Olúwa jẹ́ ń gbòòrè ṣe ní orúkọ Jésù. Àníṣe mo ní lórí ilẹ̀ kí n gbòòrè ṣe. Gbogbo májẹ̀mú, gbogbo májẹ̀mú tó lòdì sí ayé mi, Gbogbo májẹ̀mú tí ò sínú ayé mi, kọ́lọ́run kó bàjẹ́. Gbogbo tí Ọlọ́run táyé dá mọ́ mi tí ò fẹ́ kí n ṣe lórí ilẹ̀, ní orúkọ Jésù, tí ò fẹ́ kí n ṣe lórí ilẹ̀, ní orúkọ, gbogbo májẹ̀mú náà kó bàjẹ́. Olúwa bà májẹ̀mú náà jẹ́ lórí ilẹ̀ tí mo tẹ̀, máa ṣe é. Lórí ilẹ̀ tó dá mi ṣe, máa ṣe é. Láwùjọ àwọn ènìyàn, máa ṣe é. Láwùjọ àwọn ọ̀rẹ́, máa ṣe é. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù, gbogbo gbogbo àjàgà ọ̀tá, Olúwa já lọ́rùn mi. Gbogbo ẹrù táyé gbé wò tó gbèrú mi tó márùn wọ̀ ọ́, gbogbo ẹrù táyé gbé wọ ayé rẹ tó mú ẹrù tó mọ́rùn wọ̀ ọ́, Olúwa sọ ọ́. Olúwa sọ ẹrù wúwo mi kalẹ̀. Gbogbo tó ń já mi láyà, tó ń bà mí lẹ́rù, Olúwa yanjú rẹ̀. Olúwa yanjú rẹ̀. Gbogbo àjàgà táyé gbèrú mi sẹ́, ní orúkọ táyé gbèrìn àjò mi, táyé gbé ayé àwọn ọmọ mi, Ọlọ́run sọ mí lónìí o. Olúwa sọ mí lónìí. Mo tọ̀ wá kó ṣàtúnṣe là. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Àtúnṣe láti ṣe nú ayé rẹ̀, iṣẹ́ agbára láti ṣe nú ayé rẹ̀. Mo ní iṣẹ́ agbára láti ṣe nú ayé rẹ̀. Gbogbo ẹrù táyé wọ ayé rẹ̀ lónìí, kọ́lọ́run kó sọ ọ́. Gbogbo ẹrù ìtìjú, àìní, ìṣòro, àìsàn, ẹ̀gàn, àmúbọ́, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó sọ ayé rẹ̀. Olúwa, lórúkọ Jésù, sọ ayé mi. Ọlọ́run, gbàdúrà, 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 gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kò bá gbàdúrà, Olúwa já mi gbà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ kí èèyàn kó gbàdúrà kó bọ́ lónìí. Olúwa jọ̀ọ́, lónìí kó já mi gbà lọ́wọ́ wọn. Olúwa já ayé mi gbà lọ́wọ́ wọn. Ayé ń di ayé èèyàn mú o. Ayé ń di ayé èèyàn mú. Ayé ń di ọ̀nà èèyàn mú. Ayé ń ba ọ̀nà èèyàn jẹ́. Ó porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ já mi gbà. Ìdí mo fi sátọ̀ yìí wá. Màyàdà kàpá, ẹ já ayé mi gbà. Lọ́wọ́ agbá tó fẹ́ dójú tì í, ẹ já ayé mi gbà. Lọ́wọ́ agbá tí ń dí mi lọ́wọ́, ẹ já ayé mi gbà. Ọwọ́ agbá tó ń fún tó lòdì ọ̀ràn sínú ayé rẹ̀, ẹ já ayé mi gbà. Ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, kí Ọlọ́run kó já ayé rẹ̀ gbà. Máa yá tàlíàbà ó sàtàlíàbò. Gbàdúrà kọ́lọ́run kó já ayé rẹ̀ gbà. Orúkọ Jésù. Olúwa já ayé mi gbà lọ́wọ́ wa. Lọ́wọ́ agbá tó fẹ́ dójú ti ayé mi, lọ́wọ́ tó fẹ́ agbá tó fẹ́ fi ìtìjú sí orí ayé mi, tó fẹ́ fi ìtìjú sínú ọ̀nà mi sá, Olúwa já ayé mi gbà. Màtàlíàbà ó sàtà lè pẹrẹtẹlíà lè sọtọlíàbà màtọ́tọ́líàbà. Gbàdúrà sẹ́, Olúwa já ayé mi gbà lọ́wọ́ agbá tó ń fún tó lòdì lọ ayé mi, lọ́wọ́ agbá tó ń fi ìtìjú lọ ayé mi. Olúwa já ayé mi gbà. Ó bá gbàdúrà kó bọ́ lọ́wọ́ ogun. Olúwa gbà tó ní kó máa rá bàbà lójú kan, Olúwa já ayé mi gbà. Lọ́wọ́ agbá tí ò fẹ́ kí n ṣàṣeyọrí, lọ́wọ́ agbá tí ò fẹ́ kí n lu àlùyọ, ní orúkọ Jésù. Lọ́wọ́ agbá tí ò fẹ́ kí n débi ayọ̀ mi, ní orúkọ Jésù. Lọ́wọ́ agbá tí ò fẹ́ kó mọ́ ń délé, ní orúkọ Jésù. Lọ́wọ́ agbá tí ò fẹ́ kó gbóore ṣe, orúkọ Jésù yẹn, Olúwa já ayé mi gbà. Olúwa já ayé mi gbà lọ́wọ́ àyàn tó dì mú. Olúwa já ayé mi gbà lọ́wọ́ agbá tí ò fẹ́ kí lọ́nà àbáyọ sẹ́. Olúwa já ayé mi gbà. Olúwa já iṣẹ́ mi gbà. Olúwa já ìrìn àjò mi gbà ní orúkọ Jésù. Olúwa já ìdáwọ́lé mi gbà lọ́wọ́ agbá tó dì mú. Ó yá, já gbà. Olúwa já gbà lónìí orúkọ Jésù yẹn. Olúwa já gbà. Búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó porúkọ Jésù. Abínú mi àìnídìí, Olúwa dójú tì wọ́n. Abínú ayé mi láì nídìí tó kọ̀ wọ̀ pé kí ló ń ṣe ẹ wò ṣe ó kọ̀ bímọ ṣá ẹ tó wọ ayé rẹ. Ẹ abínú ẹni láì nídìí tó kọ̀ wò pé mo kò mí tiẹ̀ fẹ́ràn ẹ, ó sì gbógun dìde. Olúwa, lórúkọ Olúwa dójú tì í. Masataliaba. Ẹni tí bínú ìṣeré mi láì nídìí, ẹni tó bínú ògo mi láì nídìí, ó rẹ́rìn jù ẹ filẹ̀, kò ní nǹkan kan ní àwọn ọmọ ẹ, kò ní nǹkan tó bá yẹ kó ní nǹkan tó ń ṣe, yóò mọ ibi tó kù sí. Ẹni tó bínú ayé mi láì nídìí, ẹni tí mi ìṣẹ̀ tí ń bínú ayé mi láì nídìí, ẹni tí mo tún ṣẹ̀ tí ń bínú ayé mi láì nídìí. Ó yá, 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 ó yá. Olúwa já ayé mi gbà lọ́wọ́ wọn.
Olúwa já ọ̀nà mi gbà lọ́wọ́. Ò bá pọ orúkọ Jésù. Olúwa já ayé mi gbà. Olúwa já gbà. Ẹni tí bínú ayé mi láì nídìí. Pọ orúkọ Jésù yẹn pé kí Ọlọ́run kó já ayé rẹ gbà ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá mi máa jà fún mi, jà jà. Ọlọ́run jà fún mi ṣá.
Jà jà fún mi o.
Bàbá mi máa jà fún mi o.
Jà jà fún mi o.
Lọ́wọ́ orogún alẹ́ mi adẹ́yìn.
Jà jà fún mi o.
Lọ́wọ́ alẹ́ nì ní ayé ṣá.
Jà jà fún mi o.
Lọ́wọ́ ogun ìdílé bàbá mi máa.
Jà jà fún mi o.
Ó yẹ Olódùmarè jà fún mi.
Jà jà fún mi o.
Mi gbọ́ Ọlọ́run jà fún mi o.
Jà jà fún mi o.
Orílẹ̀-èdè yìí ṣá.
Jà jà fún mi o.
Ó yá, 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 ó yá.
Jà jà fún mi o.
Ó yá, bàbá jà fún mi.
Jà jà fún mi
Mi gbọ́ bàbá mi máa jà fún mi.
Jà jà fún mi o.
Bàbá mi máa jà fún mi.
Jà jà fún mi o.
Má jẹ́ ojú tì mí láyé. Ó yá gbọ̀nyànú bàbá mi máa.
Jà jà fún mi o.
Bàbá mi máa jà fún mi. Ó yá, bàbá mi máa jà fún wa o. Ìdí tó fi wá nìyẹn. Bàbá mi máa jà fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó ní kó gbèjà wá jà láyé.
Jà fún mi
Ó yá, ó yá, bàbá mi máa jà fún mi o.
Jà jà fún mi o.
Ọlọ́run jà fún wa.
Jà jà fún mi
Ó yá, bàbá mi máa jà fún mi.
Jà jà fún mi
Ó yá, jà jà fún wa o. Jà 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 fún mi. Ó yá, jà fún wa, jà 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 fún mi o. Ọlọ́run jà fún mi, jà. Ó yá, lọ́wọ́ agbára tó ju ayé mi lọ. Ó yá, ó yá, jà jà jà. Gbogbo èèyàn tó ṣèlérí ikú. Lórúkọ Jésù. Bàbá mi jà fún wa. Sàtàlíàbà lọ́wọ́ agbára tí báyé ẹni jẹ́. Ó yá, ó yá, ó yá. Bàbá mi máa jà fún mi.
Jà jà fún mi.
Lọ́wọ́ agbára tó jí ògo gbé lọ.
Jà jà fún mi.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Lọ́wọ́ ìpinnu òkùnkùn. Ó yá, jà fún mi.
Jà jà fún mi o.
Bàbá mi máa jà fún mi o.
Jà jà fún mi.
Ó yá, bàbá mi máa jà fún mi.
Jà jà fún mi.
Ó yá, dìde nínú agbára rẹ̀ sẹ́.
Jà fún
Ó yá, dìde nínú ògo rẹ̀ sẹ́.
mi o.
Olódùmarè jà fún mi o.
Jà jà
Ó yá o. Ó yá, Olódùmarè jà fún mi.
Jà jà fún mi.
Báwo mi níran mọ́ Olódùmarè? Lórúkọ Jésù. Àìsàdàlẹ̀ àbàràkàtàyàrá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Jà fún mi o.
Ó ní ó yá, ó yá, ó yá, ó yá. Yes. Ó lè gbọ̀nyà yìí nínú. Ó yá, ó yá, ó yá.
Jà jà fún mi o.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Jà jà fún mi o.
Bàbá mi máa jà fún mi sá.
Jà jà fún mi o.
Bàbá mi máa jà fún mi o.
Jà jà fún mi o.
Bàbá mi máa jà fún mi, jà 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 fún mi o. Orúkọ Jésù, Olúwa dìde nítorí tèmi. Kí lọ́lọ́run ò lè ṣe sẹ́? Kí ló ń béèrè tí Ọlọ́run ò lè fún ọ? Gbogbo agbára tó ní kò ní ṣeé ṣe, gbogbo ohun tó ní kò ní ṣeé ṣe, pé mi ní lu àlùyọ níṣẹ́, gbogbo ohun tó ní mi ní já gbangba, gbogbo ohun tó ní òní ṣe rere, Ọlọ́run dìde síròyìn bẹ́ẹ̀ torí tèmi. Olúwa jà, Olúwa jà, Olúwa jà, Olúwa jà, Olúwa jà, Olúwa jà, kò gbére mi fún mi. Olúwa jà, màsáyàbà, ó yá jà, ó yá jà, ó yá jà, ó yá jà, ó yá jà. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sàn bí ara, jà bí ìjì o, sàn bí ara o, jà bí ìjì, sàn bí ara, kó jà bí ìjì, kó gbére ayọ̀ mi wá fún mi. Sàn bí ara, sàn bí ara, jà bí ìjì, Sán bí àrá kó jà bí ìjì kó gbére ayọ̀ mi. Ó yá o, sán bí àrá, jà bí ìjì. Olúwa o, sán bí àrá, jà bí ìjì. Sán bí àrá kó jà bí ìjì kó gbére ayọ̀. Ó yá, ó yá o, sán
Bí àrá
jà bí ìjì. Ó yá, ó yá.
Bí àrá
Jà bí ìjì. Sán bí àrá kó jà bí ìjì kó gbére ayọ̀. Ó yá o, sán bí àrá, jà bí ìjì. Olúwa o.
Bí àrá jà bí ìjì.
Sán bí àrá kó jà bí ìjì kó gbére ayọ̀. Ó yá, ó yá. Sán bí àrá, jà bí ìjì. Gbàre rẹ o. Ó yá, ó yá. Ó yá o, sán bí àrá kó jà bí ìjì kó gbére. Mú ọwọ́ rẹ, sán bí àrá kó jà bí ìjì kó gbére ayọ̀ mi wá fún mi.
Sán bí àrá kò jà bí ìjì kó gbére ayọ̀ mi
Mi gbọ́, mo ní sán bí àrá kó jà bí ìjì.
Kó gbére ayọ̀ mi.
Ó yá, ó yá, sán bí àrá kó jà bí ìjì kó gbére ayọ̀ mi gbọ́. Sán bí àrá kó jà bí ìjì kó gbére ayọ̀. Ó yá, ó yá, ó yá. Sán bí àrá kó jà bí ìjì kó gbére ayọ̀ mi gbọ́. Sán bí àrá kó jà bí ìjì kó gbére. Ó yá, gbé wá. Sán bí àrá kó jà bí ìjì kó gbére ayọ̀. Ó yá, gbàre rẹ.
Sán bí àrá kò jà bí ìjì kó wá fún mi.
Mi gbọ́. Ó yá. Sán bí àrá kó jà bí ìjì kó gbére ayọ̀. Ó yá, lórúkọ Jésù.
Bí àrá kò jà bí ìjì kó gbére ayọ̀ mi wá fún mi.
Ó yá, ó yá.
Àrá kò jà bí ìjì kó
Fẹnu ara rẹ wí. Gbogbo tó béèrè, gbogbo tó gbẹ́kẹ̀lé Ọlọ́run fún.
Àrá kò jà bí
Ó yá, ó yá, ó yá.
Bí àrá kò jà bí ìjì
Rẹ́pàkàpàkàpàkàtà. Ó yá, ó yá, ó yá. Lórúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde sẹ́.
Àrá kò jà bí
Mi gbọ́. Ó yá, ẹ gbé wá sẹ́.
Bí àrá kò ayọ̀ mi wá fún
Jà bí ìjì kó gbére Ó yá, sán bí àrá kó jà bí ìjì kó gbére. Mi gbọ́. Ó yá, sán bí àrá kó jà bí ìjì kó gbére. Lórúkọ Jésù. Sán bí àrá kó jà bí ìjì kó gbére. Lórúkọ Jésù. Kó jà bí ìjì kó. Ó yá, ó yá, ó yá. Sán bí àrá kó gbére.
Jà bí ìjì kó gbére ayọ̀ mi
Ó yá, gbére ayọ̀ mi wá fún mi. Gbére ayọ̀ mi wá fún mi. Gbére ayọ̀ mi wá fún mi. Gbére ayọ̀.
Mi wá fún mi.
Ó yá, ó yá.
Ayọ̀ mi wá fún mi. Gbére ayọ̀ mi wá fún mi.
Lórúkọ Jésù, ẹ gbé wá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wá rí. Àyàdàbà kàtàyà. Ó yá, ẹ lọ wá wá.
Ayọ̀ mi wá
Ó yá, ẹ wá wá ní. Ire wa lónìí.
Ayọ̀ mi wá.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ire tó ń retí, ire tó ń dúró dè, ire tó ń gbàdúrà fún. Ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ wá rí. Rapapakakaba. Ó yá, ó yá, lórílẹ̀‐èdè yìí, níbikíbi tó bá wà. Ó yá, gbà tiẹ̀ sẹ́. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá. Ire ọmọ, ire ilé, ìwé ìgbélùú, àdàlàbàkàpàyà ní orúkọ Jésù. Ìwòsàn rẹ, ìtúsílẹ̀ rẹ. Ó yá, ó yá. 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 Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Èèyàn kan ò bá gbàdúrà, èèyàn tó fi àpò ṣaka dire mi mọ́lẹ̀. Ẹ pé o mọ nǹkan tó ń jẹ́ àpò ṣaka. Ẹ o, èèyàn tó dì í, èèyàn ni mò ń wò yìí. Ó porúkọ Jésù. Èèyàn tó fi àpò ṣaka dèrè mi mọ́lẹ̀, Ọlọ́run tú lónìí, ibi tó bá gbé sí, gbé jáde fún mi. Lè prada kàtúlẹ̀ kàpáyà. Àṣìṣe kó mu, àṣìṣe kó mu, àṣìṣe kó mu kó gbé tèmi lẹ̀ fún mi. Àṣìṣe kó mu ẹ̀ tó dèrè mi mọ́lẹ̀. Àṣìṣe kó mu kó gbé tèmi lẹ̀ fún mi. Ọmọ àrùn porúkọ Jésù. Àṣìṣe mú ọ̀tá mi kó yọ̀ǹda tèmi fún mi. Àṣìṣe kó mú ọ̀tá mi kó gbé tèmi fún mi. Mo láti rí tèmi gbà ní o. Mo láti rí tèmi gbà ní o. Gbogbo okùn tó fi dè é, gbogbo okùn tó fi dè, ẹ̀yin ogun ọ̀run, ẹ tú. Gbogbo ibi tó gbé sí, ẹ gbé jáde. Àṣìṣe kọ́ mọ́. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Nígbàgbọ́ pé níwájú Ọlọ́run ló ti lè rí tiẹ̀ ṣe o. Ah, tí èèyàn bá wá síwájú Ọlọ́run tí ò tún rí tiẹ̀ ṣe, ah, mi máa bọ̀ tó wá fẹ́ lọ o.
Hallelujah. Ẹ mẹ́fẹ́ ká má jẹ́ ká kò ń sọ̀rọ̀ wòlíì o, iwájú Ọlọ́run ni. Tí Ọlọ́run ò bá rán wòlíì sí ọ, ẹ kò sí nǹkan kan. Hallelujah. Tọ́lọ́run ò bá rán ẹnikẹ́ni sí ọ, kò sí nǹkan kan. Ọlọ́run yẹn ló gbàmú, ló dì mú. Ọlọ́run yẹn ló gbàmú tó dì mú pé àníṣe ó yanjú tèmi yìí, ó ṣe tèmi iṣẹ́, ó lọ́nà àbáyọ tó là rí torí ó lè ṣe, ó ṣe ohun tó ò ṣe rí, ó ṣe inú ayé mi. Àní porúkọ Jésù, ẹni tó dèrè mi mọ́lẹ̀, ẹ̀yin ogun ọ̀run ẹ kọ́ ṣiṣẹ́. Àṣìṣe kó mu òmòdì tó fi ń gbàdúrà ẹ̀. Níjọ́ tó bá ti ṣàṣìṣe yẹn, ìjọ yẹn ní kíní yẹn bọ́lé ẹ lọ́wọ́. Wọ́n ti fún ní èèwọ̀ tí ò gbúdọ̀ ṣe. Ṣùgbọ́n tó bá ti àṣìṣe yẹn bá ti mú, ìjọ yẹn ní rè é ó tọ̀ wá. Ó porúkọ Jésù, àṣìṣe kó mú ọ̀tá mi kó yọ̀ǹda tèmi. Rìkàpàlì ìdàlíà, ẹn tó dire mi mọ́lẹ̀, ẹn tó dire mi mú, ẹn tó sọ̀rọ̀ mi mọ́lẹ̀, rìpàyàdà, ẹn tó gbére mi pamọ́, ẹ má lọ́rùn porúkọ Jésù, àṣìṣe kó mú ọ. Olúwa jẹ́ kí àṣìṣe kó mú ọ̀tá mi kó yọ̀ǹda tèmi fún mi. Oyè oyè, ọmọ Ọlọ́run, gbàdúrà pàpọ̀ orúkọ Jésù yẹn, porúkọ Jésù, àṣìṣe kó mú ọ̀tá mi kó yọ̀ǹda tèmi fún mi nínú ọdún yìí lórúkọ Jésù. Àṣìṣe kó mú ọ̀tá mi. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ̀yin tẹ́ wà lórí app yẹn, ẹ sọ fún àwọn èèyàn, ẹ share. Hallelujah. Mò ń wò yín, mo ṣe rí yín. Hallelujah. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook yẹn, ẹ̀yin tẹ́ sì wà lórí YouTube yẹn, gbogbo yín mò ń wò. Hallelujah. Ẹ bẹ̀ sí share, ẹ pè yẹn wọlé, jẹ́ ajínrere. Hallelujah. Mo ní ká kí ni ká jẹ́ o? Ajínrere. Ó ń bùkún èèyàn ni. Ó porúkọ Jésù. Ọlọ́run àníṣe ànígbà tèmi fún mi. Gbogbo wa táwa nú àdúrà yà yín tẹ́ ń gbọ́ mi, ó ní ìdí tẹ́ fi wá, ó ṣáà ní ìdírí. Hallelujah. Àbẹ wá wòran ni. Èèyàn mi wá wòran. Mi wá mark register, mo wá gba tèmi ni, mo wá gba tèmi ni. Olúwa yàǹda tèmi lé mi lọ́wọ́. Mo fẹ́ bímọ láyé o, mo fẹ́ lọ́kọ, mo fẹ́ níwèé ìgbélùú, mo fẹ́ lówó, mo fẹ́ di ènìyàn. Ọlọ́run yọ̀ǹda tèmi fún mi. Ah, màsáìdà bàkúlẹ̀ màsáìdà, ó yọ̀ǹda tèmi fún mi. Kò tán lọ́wọ́ ìwọ Ọlọ́run. Mo ní kò tán lọ́wọ́ ìwọ Ọlọ́run, kò tán lọ́wọ́ ìwọ Ọlọ́run. Ìfọ̀kànbalẹ̀ lórí àwọn ọmọ mi gbogbo. Ó yá, ó yá, yọ̀ǹda tèmi fún mi. Ó yọ̀ǹda tèmi. Ó yá, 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 ó yá. Olúwa yọ̀ǹda tèmi fún mi nínú àdúrà yìí. Máa sọ tòótọ́ ní àwa ní orúkọ Jésù. Nínú àdúrà yìí, ní orúkọ Jésù, Olúwa mú tèmi lé mi lọ́wọ́. Olúwa yọ̀ǹda tèmi fún mi. Gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó yọ̀ǹda tiẹ̀ fún ọ. Àmọ́ àwọn orúkọ Jésù, Olúwa yọ̀ǹda tèmi fún mi. Bú àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo wojú rẹ o, Ọlọ́run mi. Mo wojú rẹ, Ẹlẹ́dàá mi. Mọ́kùnrin di ọwọ́ bàbá rẹ̀, ọmọbìnrin tí wo ọwọ́ ìyá rẹ̀. Èmi wo Jésù títí ó fi dá mi. Owó ojú rẹ̀, bàbá mi lọ́rùn mi. Owó ojú rẹ̀, ó yá ẹlẹ́dàá mi. Ọmọkùnrin tí wo ọwọ́ bàbá rẹ̀, ọmọbìnrin tí wo ọwọ́ ìyá rẹ̀. Ó ní mo wo Jésù títí ó fi dá mi. Mo fẹ́ kó ṣí ọkàn rẹ pa ibi tó wà yẹn o. Tọ́lọ́ ò bá ṣe, ta ló fẹ́ ṣe? Àkókò ń lọ Lódùmarè. Àkókò ń lọ Lódùmarè. Ayé ó béèrè o. Rákàpà àṣàtàlẹ́rà. Ayé ó béèrè sẹ́pẹ́ ìwọ́dà. Májà yóò béèrè. Ó yá o, lẹ́mí wo Jésù títí.
Ó fi dá mi lọ. Mo wo ojú rẹ.
Ọlọ́run mi.
Bàbá mi sẹ́.
Ẹlẹ́dàá mi. Ọmọkùnrin tí wò.
Ọwọ́ bàbá rẹ̀, áńgẹ́lì mẹ́ta wọlé o.
Ọmọbìnrin tí wò. Ìyá rẹ̀.
Ó yá, ó yá. Títí mo fi dá mi lọ. Ẹnìkan ti gbére rẹ dé o, mẹ́ta ni. Ọlọ́run mi o, mo wojú rẹ o, ẹlẹ́dàá mi, bàbá lọ́mọkùnrin tí wo ọwọ́ bàbá rẹ̀, ọmọbìnrin tí wo ọwọ́ ìyá rẹ̀. Èmi wo Jésù títí ó fi dá mi lọ. Óyá óyá, mo wojú rẹ, bàbá Ọlọ́run mi. Óyá o, mo wojú rẹ, ọlẹ́dàá mi. Ó ọmọkùnrin tí wo ọwọ́ bàbá rẹ̀, ọmọbìnrin tí wo ọwọ́ ìyá rẹ̀. Lèmi wo Jésù títí ó fi dá mi là. Óyá, lèmi wo Jésù títí ó fi dá. Óyá, dá mi lọ́lá o. Èmi wo Jésù títí ó fi dá mi. Óyá, ọwọ́ rẹ̀ dàsẹ́. Èmi wo Jésù títí ó fi dá mi lọ. Óyá o, mú tìjú mi kúrò. Óyá, èmi wo Jésù títí ó fi dá mi lọ. Lá, èmi wo Jésù
títí ó fi dá mi lọ́lá.
Èmi wo Jésù títí ó fi dá mi lọ ọlá.
Jésù títí ó fi dá mi lọ́lá.
Ó yá, èmi wo Jésù títí ó fi dá mi lọ ọlá o.
Jésù títí ó fi dá mi
Ó yá, bọ́ ẹ̀ṣọ́ ẹ̀kọ́ yìí kúrò ní o Jésù títí ó fi dá mi lọ ọlá o.
Jésù títí ó fi dá mi lọ́lá.
Ó yá, èmi wo Jésù títí ó fi dá mi lọ ọlá.
Jésù títí ó fi dá mi lọ́lá.
Ó yá, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ o.
Agbára rẹ̀.
Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ o, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ sá.
Agbára rẹ̀, jẹ́wọ́ agbára rẹ̀.
Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá, ó yá, jẹ́wọ́ agbára rẹ o, jẹ́wọ́ agbára rẹ o. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ o lè ṣe Olódùmarè. Ó yá, ó yá, ó yá, Ọlọ́run ìyanu, wá jẹ́ nígbà. Ó jẹ́wọ́ agbára rẹ o, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára bàbá.
Agbára rẹ̀, jẹ́wọ́ agbára
Lórúkọ Jésù, ó ní jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára bàbá, jẹ́wọ́ kọ̀yà nínú mo sì kúrò. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́. Ó yá, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ sá.
Ìyanu, jẹ́wọ́ agbára rẹ̀.
Ó ní Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ tóbi rẹ.
Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára rẹ̀.
Ó ní Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ bàbá.
Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára rẹ̀.
Ó ní Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ.
Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára rẹ̀.
Ó ní jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run
Ìyanu, jẹ́wọ́ agbára rẹ̀.
jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu,
Jẹ́wọ́ agbára rẹ̀.
Ọlọ́run ìyanu,
Jẹ́wọ́ agbára rẹ̀.
Ọlọ́run ìyanu.
Jẹ́wọ́ agbára rẹ̀.
Ọba tó lágbára sá, ọba tó lè ṣe gbogbo.
Jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára
Ó yá nínú ayé wa o,
Ìyanu, jẹ́wọ́ agbára rẹ̀.
ó yá nínú ayé wa o,
Jẹ́wọ́ agbára rẹ̀.
ó yá nínú ilé rẹ o.
Jẹ́wọ́ agbára rẹ̀.
Ó ní lórí Rẹ.
Jẹ́wọ́ agbára rẹ.
Mo ní jẹ́wọ́ agbára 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 rẹ.
Jẹ́wọ́ agbára
Mo ní jẹ́wọ́ agbára rẹ.
Jẹ́wọ́ agbára rẹ.
Mo ní jẹ́wọ́ agbára rẹ.
Jẹ́wọ́ agbára rẹ.
Mo ní jẹ́wọ́ agbára rẹ.
Jẹ́wọ́ agbára rẹ.
Bẹ́ẹ̀ kò ṣe ọkàn rẹ ṣe. Gbọ́ mi o, bẹ́ẹ̀ mi kíbi tó bá wà yẹn, ohunkóhun tó bá ń ṣe tó bá lè filẹ̀. Ìyẹn kan bẹ́ẹ̀ nú àdúrà yìí, bẹ́ẹ̀ kó gbàdúrà gidi gan. Gòláyàtì tó dó síwájú rẹ o, ogun ọ̀run kò pè kẹ́ gbè mí níjẹ́ bá ń tilulẹ̀. Mo máa ṣe ń gbàdúrà bá ṣe ń kọrin, ẹ̀mí yẹn sọ pé Gòláyàtì ní agbára. Ó ní kó o pe ogun ọ̀run kó gbé ọ níjà sẹ́ẹ̀. O ò lè mú o, o ò lè mú. Ó dó gbọ̀ngbọ̀n ní pé kó o fò kó o nìṣó. Ọlọ́run fẹ́ gbé ọ ní, ó ní kó o pe ogun ọ̀run ẹgbẹ́ mi níjẹ́ bá ń ti lulẹ̀. Gòláyàtì tó dúró tì mí, ẹ tá a fi sọ ayé mi o, tó ní ẹ bá yẹn jẹ́ o, ẹ má jẹ́ káyé ńlá rí o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tì mí lẹ́yìn, ẹ bá ń tì lulẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń tì lulẹ̀. Èèyàn ẹ̀ka tó dúró ti ayé mi tó ní ìní lọ́sẹ̀, èèyàn ẹ̀ka tó ní ìní jáde, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbè mí níjẹ́, ẹ bá ń tì lulẹ̀, ẹ bá ń tì lulẹ̀, ẹ bá ń tì lulẹ̀ ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tì mí lẹ́yìn, ẹ gbèjà mi. Rakapakakaba arakapakaba rakapakaba. Ò bá gbàdúrà kó bọ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tì mí lẹ́yìn, ẹ bá ń tì lulẹ̀, ẹ tì lulẹ̀ sẹ́, ẹ tì èèyàn yìí lulẹ̀, ẹ tì Gòláyátì lulẹ̀ ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù, mo fẹ́ kó ṣe ọkàn rẹ̀ payasẹ́. Ogun tó jà títí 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 tó lé ọkà tó lóun ò tún ní dẹ̀yìn lónìí, ojú kò tì í lónìí, kójú kò tì í. Ogun tó sá títí fún tó ní òun ò ní dẹ̀yìn sẹ́, èèyàn kan yóò bá gbàdúrà dáadáa. Mo ní kó Olúwa ní kó kí ogun ọ̀run kan tì ọ́ lẹ́yìn, ẹ̀ bá ń tì í lulẹ̀. Ẹn tó dúró síwájú mi tó ní mi ní lọ, ẹ tó dúró gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n rẹ̀kàpàkà, ẹ tó sọ̀rọ̀ ẹ̀ dòkè, ẹ tó sọ̀rọ̀ ẹ̀ dòkè níwájú mi tó ní mi ní lọ, ẹ tó ní pé òun ó di gbogbo ọ̀nà níṣẹ́, tó ní pé ń pè pé kò ní kàn mí áńdèlè bò kápáyà. Èèyàn kàtà ní sọ pé mo bá wà mí nírí. Ó yá, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run ọ̀ máa sọ tó ní kàpá, ẹ ti lulẹ̀ fún mi lónìí, ẹ ti lulẹ̀ fún mi lónìí. Ó yá, Olúwa, kọjá níwájú mi, ó yá, ṣáájú ogun mi. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá ti. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá ti. Dìde tógun tógun o, dìde tọ́látọ́lá o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá ti. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá ti. Ó yá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá ti. Dìde tógúntógún, dìde tọ́látọ́lá o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá. Bàbá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá ti. Olúwa o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá ti. Dìde tógúntógún, dìde tọ́látọ́lá o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá ti. Dìde tógúntógún, dìde tọ́látọ́lá o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í.
Yá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá ti. Olúwa, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá ti. Dìde tógúntógún, dìde tọ́látọ́lá o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Mo ní ṣáájú ogun wa kí a tẹ̀lé ọ kì í bá ti. Ó yá o, ṣáájú ogun mi. Dìde tógúntógún, dìde tọ́látọ́lá o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá. Ó yá, ṣáájú ogun mi kí. Ó yá, ṣí ọkàn rẹ payá. Ó yá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá, Olúwa, ṣáájú ogun mi. Mo ṣe jáde lónìí. Ó yá o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá, ó yá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá, ó yá o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Kó parẹ́ mi fún mi o, ṣáájú ogun mi kí n tẹ̀lé. Ó yá, kó gbèjà rẹ láyé, ṣáájú ogun mi kí n tẹ̀lé. Ó yá o, ṣáájú ogun mi. Sọ fún rakabaya, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá, ó yá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá, ọwọ́ rẹ dà, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Kì í bá ti. Olúwa, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá, gbèjà wá sẹ́. Ṣáájú bó ṣe ń lọ lónìí, agbára wọn bọ̀ jáde. Ó yá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Mi gbọ́, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Kì í bá ti. Olúwa, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Látòní lọ, ó yá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá, kò láti ṣubú ní ogun mi kí n tẹ̀lé ọ. Olúwa, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá, dìde bàbá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá, dìde, ogun ìpẹ́jù, ogun adínibí, ogun ìbẹ̀rẹ̀ pípẹ́. Ó yá, ó yá, ogun adẹnimádé ní orúkọ Jésù, ogun tó ní kò ní ṣeé ṣe, ogun tó ní òní rí gbà. Ó yá, ó yá, ó yá, ó yá, mi gbọ́, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Olúwa, ṣáájú o, ṣáájú ogun mi kí n tẹ̀lé. Bó ṣe ń jáde lọ́rọ̀ nìyí. Ó yá, mi gbọ́, kì í bá ti. Olúwa, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Kì í bá ti. Bàbá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Olúwa o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Kì í bá ti. Bàbá, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá, fẹnu ara rẹ wí. Mi gbọ́, ṣáájú ogun mi kí n tẹ̀lé. Ah, rakapayagabo, ṣáájú ogun mi kí n. Olúwa o, ó yá, ó yá, ó yá, ó yá, anderebo sataya laprakadiabakapayaga. Ó yá, ó yá, ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Gbàdúrà. Ó yá, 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 Olódùmarè. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, má jò sú ọ. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá, Olúwa, dìde. Ogun mi kí n tẹ̀lé ọ. Kì í bàjẹ́. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Orúkọ Jésù, èèyàn kan bẹnu àdúrà yìí látọ̀ lọ́ máa bẹ̀ fẹ́ ogun ìbú, ogun tó fẹ́ sọ mí di èrò ẹ̀yìn láàrin ọmọ ìyá rẹ, ogun tó fẹ́ sọ ọ́ di èrò ẹ̀yìn sẹ́, ogun tó fẹ́ sọ mí di èrò ẹ̀yìn, ogun tó fẹ́ sọ àwọn ọmọ mi di èrò ẹ̀yìn sẹ́. Gbogbo ẹgbẹ́ ń kọjá, gbogbo ẹgbẹ́ ń rí ṣe, ó wá kan tiẹ̀, gbogbo wa dàbí pé kí ló wá ṣe é báyìí, báwọn tiẹ̀ ṣe wá rí báyìí o. Ogun tó fẹ́ sọ mí di èrò ẹ̀yìn, Ọlọ́run ṣe fún mi lónìí. Ah, ìdí tí mo fi wá, ó ṣe, ó ṣáájú ogun mi ni bò láti ayé mi láti ṣubú. Ogun tó fẹ́ sọ mí di èrò ẹ̀yìn lórílẹ̀ tó wà, ogun tó fẹ́ sọ di èrò ẹ̀yìn, ìwọ ló kọ́ délu yẹn o. Andile bọ̀ wọ́n pàdá yaba. Ogun tó fẹ́ sọ mí di èrò ẹ̀yìn sẹ́, ó porúkọ Jésù lẹ́nu iṣẹ́.
Ogun tó fẹ́ sọ mí di èrò ẹ̀yìn, Olúwa bá mi ṣẹ́ lónìí. Àṣẹ wọlé ní kò ṣẹ. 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 Orúkọ Jésù. Ogun tó fẹ́ sọ ìnà mi di èrò ẹ̀yìn. Ogun tó fẹ́ sọ iṣẹ́ mi di èrò ẹ̀yìn. Ní orúkọ Jésù. Ogun tó fẹ́ sọ ayé mi di èrò ẹ̀yìn. Ní orúkọ Jésù. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ogun tó sọ ayé ẹni di èrò ẹ̀yìn ni pé kí ẹ máa ṣe é ṣe kó má rí ṣe. Ogun èrò ẹ̀yìn nìyẹn. Ìwọ ló kọ́ bẹ̀rẹ̀ o. Ìwọ kọ́ bẹ̀rẹ̀ o. Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ o. Ìwọ kọ́ ló kọ́ tó wà ń bẹ̀ mọ́. Ogun tó sọ ayé ẹni rẹ̀ yẹn á ṣẹṣẹ kò ní rí nǹkan kan. Kò ní rí nǹkan kan yọ, kò ní lọ́wọ́ yọ. Ogun tó sọ ayé ẹni dèrò ẹ̀yìn nìyẹn. Ẹ sábà ń gba sẹ́yìn. Ká ń pè wọ́n ò sí ń bẹ̀. Tán dárúkọ wọn ò ní dárúkọ tiẹ̀. Ogun èrò ẹ̀yìn. Tó bá tẹ̀ dárúkọ, kí ló wá fẹ́ ṣe? Ẹni kó jókòó, kí ló fẹ́ sọ ọkọ̀ wà ń bẹ̀ ni. Ẹ o, ogun asọ́ndé rẹ̀ nílé ọkọ. Ẹ bàkà ilẹ̀ ọ̀sàtàlẹ̀ àbò kàbà. Ẹ òun la kọ́kọ́ fẹ́ o, ṣùgbọ́n kò rí nǹkan kan. Ó porúkọ Jésù. Ìwọ ló kọ́kọ́ wọ skul, ṣùgbọ́n ò rí nǹkan fi ṣe. Ó porúkọ Jésù. Ó porúkọ Jésù. Àníṣe ìwọ ogun èrò ẹ̀yìn nínú ayé mi wọlẹ̀ lónìí, wọlẹ̀. Mo ní èèyàn kan, áńgẹ́lì Ọlọ́run wà níbí tó fẹ́ tú ọ sílẹ̀, sí ọkàn rẹ payá. Àwọn mẹ́ta wọlé wá, wọ́n fẹ́ tú ọ sílẹ̀. La prada kali sídàbọ̀ kọ́páìdà lè pèrèdọ́ sẹ̀tẹ̀lì kàpàdíà lè prada kàpìlà kọ́ sọ̀tọ̀lẹ̀. Ọ̀yà akatalia. Ogun tó fẹ́ sọ ayé mi di èrò ẹ̀yìn, ó yá ṣẹ láṣẹ wọlé fún mi. Olúwa ṣẹ, Olúwa ṣẹ, Olúwa ṣẹ, Olúwa ṣẹ. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìdí tí mo fi ní ìgbàgbọ́ pé ogun yẹn láti kọ́kọ́ ṣẹ́ kó tó rí rẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run fún re. Bó ṣe gbanú àdúrà yìí, ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run fún ní re. Àgbà tán ogun tó ń jà tí gbówó ayé kí ló ń ṣe é mú wá ìwòrú wọ ló kàn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ò kì í ṣèké, kì í parọ́. Ó ní kò béèrè, ó ní ó rí gbà. Kò yẹ pé òun rí gbà, òun kì í rí gbà, òun rí gbà, wọ́n ń gbà sọnù ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ogun yẹn bá kọ́ ṣẹ́ tó máa mórí yẹn lé e lọ́wọ́, ó jọ kó bọ́ ọ kalẹ̀ torí pé ogun ti ṣẹ́ ni. Ẹni tó gun rẹ̀ ò ṣẹ́ ti ń béèrè eré, ẹni tó bá rí rẹ̀ yẹn jẹ́ wọ́n ti dóde. Ẹ filẹ̀ níbo ẹ ṣàjẹ́ kó dé, a mọ̀ bá ṣe gbà lọ́wọ́ ẹ̀. Ó yá mú wá, kí ló ṣe bọ́ ló tún sọ pé kéré kàn ẹ́. Ó dára kíkọ́ Ọlọ́run kó fi iná jó ogun ayé rẹ̀, kógun rẹ̀ gbà wọlé. Tógun yẹn bá ṣẹ́ tó bá mórí ẹ lọ́wọ́, ìrìn yẹn á bá ẹ kalẹ̀. Gbogbo ogun ni ó bá mi ṣe o. Gbogbo ogun ni ó bá mi ṣe o. Bàbá màmá ṣẹ́ kan kú o. Gbogbo ogun ni ó. Gbogbo ogun ni ó bá mi ṣe.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ogun àmúbọ́sẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Màmá ṣẹ́ kan kú o.
Gbogbo ni ó bá mi ṣẹ́.
Àrọ́nà àbáyọsẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣe.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ó yá ṣẹ̀ṣẹ̀ Olódùmarè.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Oní màmá ṣẹ́ kan kú o.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Àìrówó àìrọ́mọ ó yá ṣẹ́.
Ó bá mi ṣẹ́.
Olódùmarè ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣe.
Ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣe.
Ogun ni ó bá mi ṣẹ́.
Màmá ṣẹ́ kan kú o.
Ogun ni ó bá mi ṣẹ́.
Màmá ṣẹ́ kan kú o.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣe. Èèyàn kan máa dúà. Ó yá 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 ó yá.
Bá mi ṣẹ́.
Màmá ṣẹ́ kan kú o.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣe.
Ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣe.
Ni ó bá mi ṣẹ́.
Ó màmá ṣẹ́ kan kú o.
Ogun ni ó bá mi ṣẹ́.
Màmá ṣẹ́ kan kú o. Ó yá màmá ṣẹ́ kan kú o.
Ogun ni ó bá mi ṣẹ́.
Màmá ṣẹ́ kan kú o. Ó yá ó yá ó yá. Gbogbo ogun ni ó bá mi ṣe.
Ogun ni ó bá mi ṣẹ́.
Ó yá ó yá ó yá ó yá.
Ogun ni ó bá mi ṣẹ́.
Màmá ṣẹ́ kan kú o. Ó yá ó yá.
Bá mi ṣẹ́.
Màmá ṣẹ́ kan kú o. Ó yá gbàdúrà.
Bá mi ṣẹ́.
Màmá ṣẹ́ kan kú o. Ó gbogbo ogun ni ó bá mi ṣe.
Ogun ni ó bá mi ṣẹ́.
Ó yá gbogbo ni ó bá mi ṣe.
Ogun ni ó bá
Mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́.
A máa ṣẹ́ kan kù. Ó yá, gbàdúrà. A máa ṣẹ́ kan kù. Ó yá, a máa ṣẹ́ kan kù.
Ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́.
A máa ṣẹ́ kan kù. Ó bá gbàdúrà. A máa ṣẹ́ kan kù. Ogun àrọ́nà lọ. A máa ṣẹ́ kan kù. Àrọ́mọbí. Ó yá, a máa ṣẹ́ kan kù. Àrówóná. A máa ṣẹ́ kan kù. Ogun ìtìjú. A máa ṣẹ́ kan kù. Ó yá, ó yá, ó yá. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ọlọ́run. Ó yá, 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 ó yá. A máa ṣẹ́ kan kù. Ó yá, lórúkọ Jésù. A máa ṣẹ́ kan kù. Orúkọ Jésù. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Lórí ọmọ mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó a máa ṣẹ́ kan kù. Ó bá gbàdúrà. A máa ṣẹ́ kan kù. Olódùmarè ṣẹ́. A máa ṣẹ́ kan kù. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ọlọ́run ṣẹ́. A máa ṣẹ́ kan kù. Ó yá, gbàdúrà. A máa ṣẹ́ kan kù. Ó yá, ó yá, ó yá. A máa ṣẹ́ kan kù. Ó yá, lórúkọ Jésù. A máa ṣẹ́ kan kù. Ogun tí ò fẹ́ kó rí gbà. A máa ṣẹ́ kan kù. Ó yá, ó yá. A máa ṣẹ́ kan kù. Ọwọ́ rẹ̀ dàpọ̀ bọ́. A máa ṣẹ́ kan kù. A máa ṣẹ́ kan kù. Lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. A máa ṣẹ́ kan kù. A máa ṣẹ́ kan kù. A máa ṣẹ́ kan kù. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Hallelujah. A ṣe ń kọrin yẹn, ohun méjì lọ́lọ́run fi hàn mí. Ògiri tá a máa ń yí ọká kówó. Igba ayé tá a gbélé ẹ lórí kọ́lọ́run kó gbé kúrò. Ó porúkọ Jésù. Ògiri tá a máa yí ayé mi ká. Ó yá, lórúkọ Jésù, ó yá, wó dànù. Ìgbé ayé táyé gbélé mi lórí. Ní orúkọ Jésù, Olúwa fọ́ dànù. Àrá àrùn sọ dànù. Olúwa gbé kúrò lórí ẹrù wíwo láyé gbérù ọ̀. Ẹ o, ẹ kó ṣe kájà máa mú síbẹ̀ ni. Àkàyébà káyébà sídà. Ọlọ́run gbé igbá ìdànù lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fọ́ dànù. Ẹ fọ́ dànù. Kórè bá. Ó yẹ kórè bá. Gbogbo agbára májẹ̀mú tó gbé sí mi lórí. Ní orúkọ Jésù. Ogun ìdílé tó gbé sí ayé mi. Ó yá, ó yá, ó yá, Ọlọ́run gbà dànù. Ìdí tí mo fi wá nìyẹn, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun mi. Ọlọ́run gbé igbá ìdànù. Ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fọ́. Ní orúkọ Jésù. Ó yá, ẹ fọ́ dànù. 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 Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Igbá àṣetì. Igbá àmúbá. Igbá àtìjú. Igbá ẹ̀gàn. Ní orúkọ Jésù. Igbá àìsàn táyé ní kó máa gbé kiri. Ní orúkọ Jésù. Ẹlẹ́dàá mi, ẹ gbọ́n dànù lórí mi. Ẹ gbọ́n dànù nínú ayé mi. Ẹ gbọ́n, ẹ gbọ́n, ẹ gbọ́n, ẹ gbọ́n, ẹ gbọ́n. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ó porúkọ Jésù, àní wò ògiri iṣẹ́ kó gba igbá ìlọ́rùn mi. Ohun tá a gbé sí ọ lórí tí àfi tọ́lọ́run bá ṣí ọ lójú ó rí. Ohun tí ayé gbé sí mi lórí tó ní kí n máa bá káàkiri, ṣáà máa gbélé káàkiri o. Jésù sọ̀rọ̀ kan, ó ní ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tí ń ṣiṣẹ́, èyí tí a di ẹrù wí so ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀. Níbo ló sọ pé gbé ẹrù yẹn sí? Níbo ló sọ pé gbé sí? Níbo ló sọ pé gbé sí? Ó ní ẹni tí a di ẹrù wúwo lórí, ẹni tá a gbèrú bí máa gbé káàkiri. Ó ní ẹ wá sọ́dọ̀ Ọlọ́run, mo ti dé o, ó sọ mí dandan ni. Mo ti gbé tèmi dé, mo ṣáà ti wá. Àrọ́mọ bí mo ti gbé dé, àríṣẹ́ mi mo ti gbé dé, àrọ́nà àbáyọ mi mo gbé dé. Ẹrù wo mi rèé, ó sọ mí ni o. Igbá òkùnkùn, igbá ayé táyé gbélé mi lórí, ó yóò fọ́ dànù. Àrá ọ̀run sàn, àrá ọ̀run sàn dànù.
Gbogbo ògiri tá a máa yí mi ká tí ò jẹ́ kí n kọjá lọ síbi ire mi, tí ò jẹ́ kí olóore mi wọ́tọ̀ mi wá, ẹ̀yin ogun ọ̀run, ẹ wó tìpìlẹ̀ tìpìlẹ̀, ẹ wó tìpìlẹ̀ tìpìlẹ̀. Rẹ pakapakapaya lóprekepakataya lópreketekeba lè sọtọtọlẹkẹbọ lè preketekede masọtọtọlíà rẹ pakataliaba lè sọtọtọlíà. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ fọ́, ó yẹ fọ́, ẹ gbégbó òkùnkùn ọ̀rọ̀ ara mi sẹ́. Ó yẹ, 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 ó yẹ. Gbàdúrà sẹ́, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Ẹni tí ń bẹ́ ń di ọ̀rọ̀ mi, Olúwa ṣe lọ́ṣẹ́. Ẹni tí ń bẹ́ ń di ẹnìkan ni ẹ ṣá, wọ́n máa tẹ̀lé o, máa lọ, máa bá lọ káàkiri, ṣáà máa rí pé kó má rí kíní yẹn ṣe, ṣáà rí pé kó ṣáà máa rí kó lórí má wọlé wá. Ẹni tí ń bẹ́ ń di ọ̀rọ̀ mi, Olúwa ṣe ní ọṣẹ́ lóru ènú mọ́jú ní orúkọ Olúwa ṣe ní ọṣẹ́. Olúwa ṣe, Olúwa ṣe ní ọṣẹ́. Ẹni tí ń bẹ́ ń di ọ̀rọ̀ mi sẹ́, ẹni tí ń yọ ayé mi lẹ́nu lóru èní mọ́jú, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi ṣe lọ́ṣẹ́, ẹ bá mi ṣe ní ọṣẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi yanjú rẹ̀. Làkàkàdé àwa ó sàtàríà orúkọ Jésù. Ẹni tí ń bẹ́ ń di ọ̀rọ̀ mi o, ẹni tí ń fi ogun jà mí, ẹni tí ń fi ogun jà ayé àwọn ọmọ mi, ẹni tí ń fi ogun jà ọ̀nà mi sà, lóru èní, Olúwa ṣe ní ọṣẹ́, Olúwa ṣe ní ọṣẹ́, Olúwa ṣe lọ́ṣẹ́, Olúwa ṣe lọ́ṣẹ́, Olúwa ṣe lọ́ṣẹ́, Olúwa ṣe ní ọṣẹ́, Olúwa ṣe lọ́ṣẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó mọ̀ kan, ogun ò mọ kékeré, kò sì máa gbà. Ah, bọ́mọ kékeré ní ẹ filẹ̀, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ó ti dàgbà ẹ, ah, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Gbà tó bá ṣe mí, tó mí, tó mí, tó mí, tó mí, tó ń rìn, tó mú mi, tó ń rìn àkà. Àníṣe iṣẹ́ wa láyé, ẹ jẹ́ kó mọ̀ pé kí ni ìparí ogun ọ̀tá ò ní parí lórí ayé rẹ̀. Ète wọn pé àwọn ò parí rẹ̀ ni ní orúkọ Ọlọ́run ò ní fún wọn ṣe. Àní torí tiẹ̀, ọ̀tá rẹ̀ yóò mọ̀ fò, yóò mọ̀ fò, yóò mọ̀ fò. Olúwa dá ogun padà sórí ológun. Ọ̀pọ̀ orúkọ Jésù. Olúwa dá ogun padà sórí ológun. Ẹni tó gbẹ́ kòtò tó jìn bẹ́ẹ̀. Èmi fẹ́ bọ́ ọ, mo fẹ́ lu àlùyọ láyé, mo fẹ́ kọjá lọ síbi eré mi, mo fẹ́ rí tèmi ṣe. Àkókò eré mi tó. Ogun padà sórí ológun látòní lọ. Ẹni tí fogun jà mí, ẹni tí fogun jà ayé mi, fi fogun jà ọmọ mi, ogun padà sórí ológun, ogun padà sórí ológun, ogun padà sórí ológun. Lè palẹ́ àbàbà sàtà lè prodokaba. Orúkọ Jésù pé kí Ọlọ́run kó dá ogun padà sórí ológun. Ẹni tó fogun jà mí, Olúwa dá ogun padà sórí ológun. Ẹni tó fogun jà ayé mi, Olúwa dá ogun padà sórí ológun. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ikú ń bẹ lóde ó, sàmìyẹ bàbá sàmìyẹ. Ẹnìkan, ọwọ́ rẹ, mo fẹ́ kọ́ lọ́run kó sàmì sí. Ọwọ́ rẹ, mo fẹ́ kọ́ lọ́run kó sàmì sí. Gbogbo agbára tí ń gbọ́n re bọ́ọ̀lẹ̀ lọ́wọ́ rẹ, kọ́ lọ́run kó ṣe. Ikú ń bẹ lóde ó, sàmìyẹ. Àṣetì ń bẹ lóde o, bàbá sàmìyẹ, sàmìyẹ, bàbá sàmìyẹ. Lọ́wọ́ rẹ sókè, bàbá sàmìyẹ. Káṣetì kó bọ́lẹ̀ nú ọwọ́ rẹ sẹ́. Bàbá, bó ṣe ń gbé kọ́rùn bẹ́ẹ̀ gbé, ó yá ń bẹ lóde o. Àṣetì ń bẹ lóde sẹ́. Ìtìjú ń bẹ lóde o. Olúwa sàmì ẹsẹ́, ikú ń bẹ lóde sẹ́. Ń sàmìyẹ, bàbá sàmìyẹ, sàmìyẹ. Ń sàmìyẹ Sẹ́. Àmì yóò, àmì yóò. Àmì yóò, sàmì yóò sá. Àmì yóò, sàmì yóò. Ogun ìlara kó ṣẹ́. Mo ní ogun ìlara kó ṣẹ́ sẹ́. Ẹ tí ń lara ìṣe rẹ. Mo ní kọ́ Ọlọ́run kó ṣẹ́gun fún wọn lónìí sẹ́ o. Ó tó ń bẹ lóde o. Ogun ń bẹ lóde o. Ogun ń bẹ lóde sẹ́. Onílàmì o. Onílàmì o sá. Tí mi lá, àmì yóò sàmì o. Onílàmì yóò sàmì o bàbá. Olódùmarè sàmì yóò sẹ́. Onísàmì yóò bàbá. Onísàmì yóò bàbá sẹ́. Oní àìsàn ń bẹ lóde o. Ìtìjú ń bẹ lóde sẹ́. Onísàmì yóò sàmì yóò. Sàmì yóò sàmì yóò sẹ́. Sàmì yóò sàmì yóò. Sàmì yóò sàmì yóò. Onísàmì yóò sàmì yóò. Ogun ìlara kó ṣẹ́. Mo ní ogun ìlara kó ṣẹ́. Mo ní ogun ìlara kó ṣẹ́. Ẹni tí ń lara àìṣeré rẹ̀ ṣẹṣẹ́. Ó yá, ogun ìlara kó ṣẹ́ o. Olódùmarè, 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 Olódùmarè ṣẹṣẹ́. Ai, makali saidi bakali basaida. Bàbá sàmìyẹ sí mi lára o. Ẹnìkan bẹ́nu àdúrà yìí. Wọ́n tún fẹ́ gbé wá fún ẹ, wọ́n tún fẹ́ renew ẹ̀ fún ẹ ni. Wọ́n tún fẹ́ renew ẹ̀, wọ́n máa ń renew ẹ̀ ni. Wọ́n á fi oúnjẹ renew ẹ̀. Wọ́n á tún fẹ́ gbé wá fún ẹ kó tó renew ẹ̀. Ẹni tó sì ń renew ẹ̀ fún ẹ, ó dẹ̀ ó mọ̀ dẹ̀ súnmọ́ o. Hallelujah. Wọ́n máa ń renew ẹ̀ ní àkókò tó láti renew ẹ̀. Gbogbo agbára tó tún fẹ́ fi ayé rẹ sínú ìgbèkùn, lórúkọ Jésù, kọlọ́run kò ṣẹ. Ìkíyèsára ló bá ní kó lè bọ́ lọ́wọ́ ogun yìí. Ẹni tí mo sọ máa gbàdúrà pé Olúwa ṣí mi lójú, jẹ́ kí n rí i. Ẹ wo, ìmọ́lẹ̀ ó sì tàn sójú rẹ láti mọ̀. Ẹni tó ń jà ológun tó súnmọ́ ọ lónìí, kọlọ́run kò ṣẹ. Ẹni tó dì ọ́ lọ́wọ́ mú tó ní kò ní lọ sẹ́ẹ̀, kọlọ́run kò ṣẹ. Ò bá ṣàmì dáadáa. Mi ní kó máa wú ẹ̀ bẹ́ẹ̀ ọ̀tá rẹ o. Ọ̀pọ̀lọpọ̀ á sọ pé àbí wọ́n tún ni, àbí àbáǹtí ni wọ́n tuntun dé. Kò ń ṣàǹtí yẹn. Gbẹ́ni tó súnmọ́ ẹ, ó dẹ̀ súnmọ́ ẹ lọ́pọ̀lọpọ̀ o. Wọ́n wá fẹ́ renew ẹ̀, ó tún fẹ́ tún ṣe. Continue. Ogun ọ̀tá ò ní continue nínú ayé ẹ̀. Bó ṣe wá lónìí, kọ́lọ́run kó fi òpin sí ogun rẹ̀. Èèyàn bẹ́ẹ̀, kí Ọlọ́run kó nà ní ẹgbà. Ó yẹ ògùn ọ̀run ẹ tọwọ́ bọ̀ lẹ́nu. Ẹ̀ ó dandan kó kà ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tọwọ́ bọ̀ lẹ́nu. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tọwọ́ bọ̀ lẹ́nu. Èèyàn ìkà yìí, Olúwa tọwọ́ bọ̀ lẹ́nu. Ìwọ tó ń wà ní àdúrà, kọ́lọ́run kó ṣí ìwọ náà lójú. Kó bá ti ṣẹlẹ̀ pẹ́pẹ́pẹ́, ó ti sọ fún ó mọ nǹkan kan. Angadabo satali adayada yìí lè prada kalize kala dosaria. Mo gbàdúrà, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi ṣí lójú. Lórúkọ Jésù, ẹ bá mi ṣí lójú. Ọ̀nà àbáyọ fún ogun yìí láti ṣẹ́, Olúwa là á fún. Ọ̀rọ̀ tí ó sọ tó fi gbára ẹ̀ lẹ̀, Olúwa fún lónìí. Ìṣe tí ó ṣe tí ó fi bọ́ lọ́wọ́ ogun yìí, kọ́lọ́run kó fún. Mo ní kọ́lọ́run kó fún. Ayi màkàlì sáìdà. Mo ní pé wọ́n pààrọ̀ aṣọ, ṣùgbọ́n aṣọ yìí wọ́n fún ẹni, o gbé ẹnìkan gba aṣọ yìí lọ́wọ́ ẹ, o gba aṣọ yìí.
Ó fún ara ẹ gbé fún, ṣùgbọ́n ìgbà tó gbé fún, ó gba nǹkan mìíràn pẹ̀lú ẹ̀. Ẹni tó gba ògo yìí sọnù, ẹni tó ní pé tí òun ni òun ò ní mo lé ẹ lọ́wọ́ mọ́, ní orúkọ Jésù, kọ́lọ́run kó dá padà. Li àyíkàtàlì sádà mi àlì pàwọ́rì pàwọ́rì sí kaida lepra aflatali abakatalia lopreda sitelia. Ẹni tó gbaṣọ tó fún láṣọ, tó tún gba nǹkan míì lọ́rùn rẹ, tó gba nǹkan míì láyé rẹ, ní orúkọ Jésù, mo ní kọ́lọ́run kó dá padà. Agbára àjíǹde kó gba tiẹ̀ fún ẹ padà. Ní orúkọ Jésù mo gbàdúrà, èèyàn tó ní kó sọpò rẹ nù kó ti jẹ́ tòun, ní orúkọ Jésù, Ọlọ́run tí gbìyànjú kó dá padà fún ẹ. Èèyàn tó ní pé òun ti gba tiẹ̀ pé àníṣe ti tòun ni, tó ní wọ́n jókòó lé la prada capacity lia, oyè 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 oyè, Ọlọ́run kó gbà tiẹ̀ fún ẹ. Ní orúkọ Jésù, mo ní kí orí ògo lò. Ní orúkọ Jésù, mo ní kí orí ògo lò. Ògo rẹ tí ayé mú dání, kọ́lọ́run kó gbà fún ẹ. Ògo ọmọ rẹ, kọ́lọ́run kó gbà fún wa. Èèyàn kàtí ń bínú rèkàkàìlì àsàtàlìyàdà papra ọ̀flàtàlìyàdà, ẹni tó ní pé òun ní ìdáríjì lọ́wọ́, tó lóun ò ní ṣàánú ẹ̀, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó nà ní ọrẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ̀yẹ gbà tì í, ẹ̀yẹ gbà tì í, ẹ̀yẹ gbà tì í, ó yẹ ẹ̀yẹ gbà tì í, ẹ̀yẹ gbà tì í lónìí ní ẹ̀yẹ gbà tì í lónìí, ẹ̀yẹ gbà tì í. Látòní lọ, ní orúkọ Jésù, kò bẹ̀ ṣiṣẹ́ rere. Ọwọ́ yẹn, lórúkọ Jésù, kó gbáre mú. Ọwọ́ rẹ lónìí kó dire mú. Ọwọ́ rẹ kó ṣe rere. Ohun tó ń wá kó rí, ohun tó ń lé kó bá. Ilẹ̀kùn àánú kó ṣí fún ọ, ilẹ̀kùn ògo kó ṣí fún ọ. Gbogbo agbára tí ń tiri mọ́ tí ò fẹ́ kó kọjá lọ sí di ayọ̀ rẹ, agbára náà kó ṣègbè. Ọlọ́run ló fọ̀rọ̀ ẹ lọ, Ọlọ́run ló sátọ̀ wá. Ní orúkọ Jésù, mo ní kó gbà ọ́. Aṣọ ìyà, kọ́lọ́run kó bọ́. Aṣọ ìtìjú, lórúkọ Jésù, kọ́lọ́run kó bọ́. Ẹ̀yin ogun ọ̀run o, làílẹ̀ asatali abukapa yàdàbò lipradaka flada teliatali burusitalia lipra aflataliada. Gbogbo ìwọ òkè lónìí, ìwọ òkè kékèké tàbí kìtì ńlá níwájú àwọn yìí, kò ní pẹ̀tẹ́lẹ̀. Látòní lọ, ní orúkọ Jésù, kí ọ̀rọ̀ rẹ kó já sí ìyanu. Látòní lọ, ọ̀rọ̀ rẹ kó já sí ìyanu. Ọ̀rọ̀ ayé rẹ kó já sí ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí. Mo ní bẹ́ẹ̀ ni ó sì rí. Ohun tí ọ̀tá ń lò láti wọ ayé rẹ kó fọ́ dànù. Ohun tí ọ̀tá lò láti wọ ìgbésẹ̀ rẹ, níbo ló fẹ́ gbé sí ẹ tí wò ó tí ó fẹ́ gbé, ó yá, lórúkọ Jésù, kọ́lọ́run kó fọ́ dànù. Olúwa dí wọn lójú, Olúwa fọ́ wọn lójú. Ẹni tí wo orí ayé rẹ, tí wo ìgbésẹ̀ rẹ, ó tún fẹ́ gbé o, ó tún fẹ́ gbé o, ó tún fẹ́ gbé o. Ní orúkọ ohun tá ń lò láti wò ó, kọ́lọ́run kó fọ́ dànù. Lórúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo ẹ̀ ní ṣìrìn. Ogun ológun kò ní jẹ́ tiẹ̀. Ò ní gbógun ológun, ò ní gbógun ológun, ò ní gbógun ológun. Ọ̀rọ̀ tó máa dá sísá nípa ẹ̀ o gbẹnu sí rapiela prakapakapa lòsòtólì àyìn gbogbo yẹn ké sára o. Ọ̀rọ̀ tí ò bá kàn rẹ má dá sí o, kó o má gbógun ológun lè kàlí àbàkólè àkọsàtà. Ní orúkọ ọ̀rọ̀ tó dá sí èyí tó fogun jà ọ́, ní orúkọ Jésù, ò ní dá sí. Mo gbàdúrà kí Ọlọ́run kó kọ́ ọmọ ṣe. Àkókò ayọ̀ mi rèé, tiẹ̀ kó dé. Mo ní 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 tiẹ̀ kó dé. Lórí ọmọ rẹ kó dé. Lórí iṣẹ́ rẹ kó dé. Lẹ́nu iṣẹ́ rẹ kó dé.
Gbogbo ọ̀nà rẹ kó dé. Ká kí ọ kú oríire. Mo ní ká kí ọ kú oríire. Mẹ́kò sọ fún Ọlọ́run ìdí tó fi wá. Ọlọ́run mi o, ìdí tí mo fi wá rèé. Mo fẹ́ kó sọ ohun tó ìdí tó fi wá sínú àdúrà yìí. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Lọ́wọ́ sọ fún Ọlọ́run ìdí tó fi wá, tó fi dìde ńlé, tó fi wá, tó fi wà lórí fóònù yẹn, ìdí tó fi wọnú prayer line wá. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run. Ọlọ́run mi, gbogbo àwọn èèyàn yìí rèé, agbára rẹ̀ ká gbogbo ìṣòro wọn. O lè ṣe é, o lè yanjú rẹ̀, o lè mú ogun kúrò, o lè gbógun wọlé. Làpéde kàpáyà kàpàlíà. Wọ́n ti wá, wọ́n fẹ́ gba ìtúsílẹ̀ ni, wọ́n fẹ́ gba ìdáǹdè ni, wọ́n fẹ́ gba ìyanu wọn ni. Mo bèèrè lórí ẹ̀ka tálì síta, ẹ̀yin ogun ọ̀run mìkàlí àpàsúdìgìbọ̀ eré àwọn èèyàn yìí, mo fẹ́ kó o mú lé wọn lọ́wọ́, mo fẹ́ kó o gbẹ̀tọ́ wọn fún wọn, mo fẹ́ kó o ṣe tiwọn láṣẹ pé, mo fẹ́ kó o fi ọ̀rọ̀ wọn ṣe ìyanu, mo fẹ́ kó o ṣe tiwọn. Ọlọ́run Ísírẹ́lì, ó yá kíákíá kó yanjú ọ̀rọ̀ wọn. Ẹn tí ò rí ọmọ bí, Olúwa ṣí wọn nínú. Ẹn tí ò rí ọkọ, Olúwa mọ́kọ rẹ̀ wá. Ẹn tí ò rí ìwé ìgbèlú, Olúwa wá fún wa. Gbogbo ń tán béèrè, jẹ́ kan rí a. Ìdí tá a fi mọ̀ pé agbára ni ó ní, ìdí tá a mọ̀ pé olùgbèjà ni ó ní, Olúwa ṣe bẹ́ẹ̀. Olùwòsàn wòsàn, olùtúsílẹ̀ túsílẹ̀, olùdáǹdè jáìdè. Ó yá, ó yá, ó yá, fagbára rẹ wọn laprada, fi ṣẹ́gun rẹ, fi omi ìnira rẹ, ìṣòro wọn kẹta lónìí. Olúwa ṣe gẹ́gẹ́ bó ti wí o, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Mo ní gẹ́gẹ́ bí o ṣe pèdè rẹ jáde síwájú Ọlọ́run ọ̀run o, ọba tí ń jọba títí lálá, lórúkọ Jésù, àṣẹ agbára kó mú tiẹ̀ lé lọ. Ọlọ́run náà pàánù sáré rẹ̀. Mo ní Ọlọ́run náà pàánù sáyé rẹ̀. Mo ní Ọlọ́run ṣe kí ni? Mo ní látòní lọ, ọ̀pá àánú Ọlọ́run náà jáde sí ọ. Gbogbo ibi tó bá wọ̀ lọ, kó rí àánú gbà. Bàbá mi àgbà jókòó síbí o. Hallelujah. Bàbá mi àgbà ó jókòó síbí. Libra asataliabo. Jésù Olúwa wà ń bí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó jókòó síbí bí ọba. Mo ní káàbọ̀ o, ọba ọlọ́lá. Mo ní káàbọ̀ o, ọba ọlọ́lá. Jésù dádé ògo, ó tú ẹ̀wù ẹ̀yẹ. Káàbọ̀ ọlọ́ba jùlọ. Mo ní káàbọ̀ sẹ́, káàbọ̀ ọba ọlọ́lá. Ẹ bá mi kì í sẹ́, káàbọ̀ ọba ọlọ́lá. Mo ní Jésù sẹ́, Jésù dádé ògo, ó tú ẹ̀wù ẹ̀yẹ. Káàbọ̀ ọlọ́lá. Mo ní kó kíṣẹ́ Ọlọ́run ní káàbọ̀ ọba ọlọ́lá. Káàbọ̀ o, káàbọ̀ bàbá mi ọba ọlọ́lá Olódùmarè. Jésù dádé ògo, ó tú ẹ̀wù ẹ̀yẹ. Káàbọ̀. Mo ní tìrẹ ti dára láyé. Káàbọ̀ ọba mi ṣe, káàbọ̀ ọba ọlọ́lá. Mo ní Jésù dádé ògo, ó tú ẹ̀wù ẹ̀yẹ. Káàbọ̀. Ó fẹ́ fi ara rẹ̀ hàn ọ́. Mo ní káàbọ̀ bàbá mi ẹsẹ̀ o, Olódùmarè ńlá. Mo ní Jésù, Jésù dádé ògo, ó tú ẹ̀wù ẹ̀yẹ. Ẹ bá mi kì í ṣe alágbára ní sẹ́sẹ́sẹ́sẹ́. Oníkàbọ̀sẹ̀ o. Ó yá, Jésù dádé ògo, ó tú ẹ̀wù ẹ̀yẹ. Káàbọ̀ ọlọ́lá jù. Ẹ bá mi kì í ṣe ọba ọlọ́lá. Ọlọ́run mi ò, káàbọ̀ ọba ọlọ́lá alágbára gíga. Jésù dádé ògo, ó tú ẹ̀wù ẹ̀yẹ.
Àtàlẹ́ Jésù dádé ògo, ó tún ẹ̀wù ẹ̀yẹ. Ó mo ní ẹ bá mi kì í sẹ́. Ọba ọlọ́lá, alágbára gíga, ẹrù jẹjẹ, Ọlọ́run ìyanu sẹ́. Mo ní Jésù dádé ògo, ó tún ẹ̀wù ẹ̀yẹ. Káàbọ̀, óyá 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 óyá, bá mi kí o. Bàbá mi àgbà sẹ́. Oní Jésù, Jésù dádé ògo, ó tún ẹ̀wù ẹ̀yẹ. Mo ní káàbọ̀ o, ọlọ́lá jùlọ. Àgádágodo ìtayé fi ti ayé rẹ, Ọlọ́run ṣí lónìí. Bàtà ṣeré tó gbé lọ síbi ayọ̀ rẹ táyé mú lọ, Ọlọ́run dá padà. Látòní lọ, ó yá kọjá lọ sínú ilé rẹ. Ọlọ́run yóò ṣe bí ọba fún ọ o. Mo ní Ọlọ́run yóò ṣe bí ọba fún ọ. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, Ọlọ́run yóò ṣe bí ọba fún ọ. Látòní lọ, yóò ṣe bí ọba fún ọ. Yóò ṣe ọba lórí ayé rẹ. Yóò ṣe bí ọba ní ilé rẹ. Ṣáàfàyè gbà á, yóò ṣe bí ọba. Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí, ọ̀rọ̀ Olúwa mo sọ fún yín o. Olúwa pinnu nínú ọkàn rẹ̀ pé òun ó ṣe bí ọba fún ọ. Fàyè gbà á, yóò ṣe bí ọba fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Hallelujah. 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 Àdúrà rẹ ti gbà o. Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ ká mọ̀ pé láti ọ̀sẹ̀ Monday a máa bẹ̀rẹ̀ àdúrà wa. Ẹ ò mo ní pé gbogbo yẹn tí ń bẹ́nu àdúrà yìí, mo ní ká lọ wá kọ́kọ́rọ́ jáde. Ìkíní kọ́kọ́rọ́. Ìkejì, lọ wo àwòrán tó bá fẹ́. Àwòrán tó bá fẹ́ tàbí tó fẹ́ kó mú kíní yẹn dání. Mo fẹ́ kó ń tá sì gbàládùra pé Ọlọ́run, kọ́kọ́rọ́ rèé, yàǹda kọ́kọ́rọ́ kíní yìí fún mi. Mo ní èèyàn lè wà nínú ilé rẹ̀ kó má rí lẹ̀, kó má rí kọ́kọ́rọ́ wọlé ilé ara ẹni o. Ah, ó, mo ti jáde rí jẹ́ kí mi ní kọ́kọ́rọ́, mo ṣe dúró sẹ́nu ọ̀nà rẹ̀ tí mo jókòó rè. Hallelujah. Praise the Lord. Nílé èèyàn fúnra rẹ̀ tó ní kọ́kọ́rọ́, kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn yẹn, kọ́kọ́rọ́ kan ló ṣílẹ̀kùn eré tó ń fẹ́ yẹn. Gbogbo àwọn tó ń rí gbà wọ́n ní kọ́kọ́rọ́ ni. Gbogbo àwọn tó ń rí gbà wọ́n rí kọ́kọ́rọ́ ni. So Ọlọ́run fẹ́ fún ẹ ní kọ́kọ́rọ́ yẹn. Ọjọ́ 3 la fi gbàdúrà yẹn. So a ní tí Yorùbá yẹn ní aago 5, ṣùgbọ́n láti àárọ̀ aago 6, aago 3 fún tèyìnbó, wọ́n á gbàdúrà tí àwẹ̀ bẹ̀rẹ̀ Monday, Tuesday sinmi, Wednesday ó bẹ̀rẹ̀ àwẹ̀, ó tún gbàdúrà àwẹ̀. Hallelujah. Bẹ́ẹ̀ ni pé kò sí àwẹ̀ àtàdúrà ó ṣe pàtàkì o. So kò fi máa mu early coffee. Hallelujah. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n eléyìí tọ́lọ́run ṣe lónìí fún ọ, mo ní kó farahàn fún ọ. Ẹ kò ń pọ̀ jù wájú Ọlọ́run. Ẹ mo tún béèrè, mo tún ẹ máa béèrè sí i. Ó ní kó béèrè títí ó ṣe kíni. Ẹ ó ní ó béèrè títí ó fi tó ah, Ọlọ́run máa ṣe o. Kò ní mo ti béèrè lẹ́ni gbàgbọ́ ni, nígbà àkọ́kọ́ ti ṣe, nígbà àkọ́kọ́ ti ṣe. Ó ní kó tún wá béèrè títí tí ayọ̀ rẹ ó fi, ah, yóò fi ayọ̀ rẹ yóò kún. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube yẹn, lórí Facebook, lórí Showers of Blessing, mo gbàdúrà fún ire yín kó tẹ̀ yín lọ́wọ́. Ire yín kó tẹ̀ yín lọ́wọ́. Ìyanu kó ṣẹlẹ̀. Ògo Ọlọ́run kó farahàn. Sadiati, Sadiati. Ìyanu kó ṣẹlẹ̀. Ta ló ń jẹ́ Sadiati? Ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àbí side C C S A, Saidat, Saidat. Ìyanu kó ṣẹlẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀ nú ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ó yá, mú ọrẹ rẹ wá. Ẹ̀yin tẹ́ wà ní orí Facebook yẹn, ẹ fọrẹ ránṣẹ́. Hallelujah. fcministry.org. Ẹ lọ sí fcministry.org láti mú ọrẹ wa wá. Hallelujah, hallelujah. Ó yá, ẹ fún wa lórin o. Hallelujah.
Àràbàdà oore Olúwa ṣe.
Báyìí ló.
Àràbàdà
Olúwa ṣe báyìí ló.
Àràbàdà.
Àràbàdà Olúwa ṣe báyìí ló tó.
Àràbàdà oore Olúwa ṣe.
Àràbàdà Olúwa ṣe báyìí ló tó.
Àràbàdà oore Olúwa ṣe báyìí ló tó. Àràbàdà, àràbàdà oore mi, àràbàdà oore Olúwa ṣe.
Báyìí ló tó.
Àràbàdà, àràbàdà, àràbàdà Olúwa.
Àràbàdà Olúwa ṣe báyìí ló tó.
Àràbàdà Olúwa ṣe báyìí ló tó. Àràbàdà oore Olúwa ṣe.
Báyìí ló tó.
Hallelujah. Ohun tí mo tún wò ni pé torí mo ń wò bí a máa change àkókò tá à ń ṣe àdúrà yìí. Ìdí tí mo fi ń sọ fún wa lẹ́nu pé ká lè pèsè ọkàn wa because a ní a little bit challenge, a little bit, not challenge like that, but a fẹ́ jẹ́ olùfẹ́ Ọlọ́run láti fìfẹ́ Ọlọ́run hàn fún ọmọnìkejì wa. Ìdí yẹn ni pé a mọ òkè àkókò tí ó lè tẹ́ wa lọ́rùn. So màá jẹ́ ká gbọ́ tá a bá ọ̀pọ̀ ká gbàdúrà nǹkan rèé, ká gbàdúrà kọ́lọ́run kó yọ̀ǹda àkókò yẹn ọ̀ ká gbégbèsè lórí àkókò yẹn. Hallelujah, hallelujah. Kò ní pẹ́ náà, àkókò bí ó lè jẹ́ bí aago 12. Nǹkan tí mo ṣe ń wò nìyẹn, mo kàn ṣe ń sọ ni o. Bí aago 12, torí àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ń bì, ìdí nìyẹn. Àwọn music yẹn pariwo sí wọn létí, òun la fi lówà gbogbo kìíní yẹn. Hallelujah. So ìyẹn la ṣe ń wò fún àkókò ayọ̀ mi nìkan nìyẹn o, láti wá sílé ìjọsìn. Mọ̀ pé gbogbo wa, àwọn tó fẹ́ máa lọ party Saturday yẹn, ẹ̀kan tí ò bá lọ ní àárín, tó ò bá lọ ní Saturday, second Saturday yẹn, kò lè ṣe nǹkan kan fún ẹ. Hallelujah, hallelujah. Ìyanu àṣẹ inú ayé wa o. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, Olúwa ya omi ìṣímọ́. Ọlọ́run bá mi ṣe arábìnrin yìí nù, Olúwa gbé ọwọ́ lé. Ọlọ́run bá mi ṣe arábìnrin yìí nù, Olúwa gbé ọwọ́ lé. Bólúwa ti wà tí ẹ̀mí rẹ̀ ń bẹ, káì màkàlì síra, ọmọ tiẹ̀ wọlé tó wá o, ayọ̀ rẹ̀ sì dé. Gbogbo yẹn ó sì kú ọ kú oríire. Gbogbo yẹn ó kú ọ kú oríire. Gbogbo èèyàn yóò kú ọ kú oríire. Ohun tá a bá kọ tó lòdì sí ọ̀rọ̀ yìí, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Olúwa wòsàn, Olúwa tú sílẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ Jésù Kristu Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tiẹ̀ mọ́, kó máa bá ọ gbé o, kí ìyanu kó ṣe ẹ̀nu ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.